Rètè. Orí rètè rètè. Ó ń dán lójú bíi jígí. Dán lójú bíi jígí. Ojú tó rí kò ní lè lọ. Etí tó gbóhùn rẹ̀ ara rẹ̀ á yá gágá. Àmọ́ tìmù tìmù ni. Ó dára lójú àmọ́ gbogbo inú rẹ̀ kìkì ẹ̀gbin. Ìmúnika gan ni kò jẹ́ ká gbóòórùn àṣebí. Ojú la rí, a ò mẹ́ni gbèrò ká dẹ̀ ṣe rere.
Babatunde weds Yetunde. Ah, ṣé kìí ṣe ará ìrìn àjò méjì ló fẹ́ fẹ́ra wọn báyìí? I'm serious, I'm serious. Because Babatunde, Yetunde, ìtumọ̀ pé bàbá tó ti lọ, ó padà wá. Ìyá tó ti lọ, ó padà wá. Eh? Oh, that was a joke. That was a joke. Kò sí nǹkan tó ń jẹ́ pé kan sọ pé ọkùnrin kan responsible tí ò bá ti níyàwó lé. And now tó ti decide pé o fẹ́ níyàwó lé, I'm so happy for you. Because nísìn nísìn, èmi fúnra mi lè recommend ẹ pé o responsible. So once again, congratulations.
Ẹ ṣé sir.
Yeah, congratulations. Yeah. Yeah. On the 14th, right? Ọlọ́àmọ́jọ́rò. Ẹ̀ ń ṣàmì, ó dà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Sister Bímpé, ẹ̀yin náà tètè ṣe kíá o.
Ọ̀gá, kò sí ọkùnrin gidi kankan ń ta. Ṣùgbọ́n èmi máa ń gbàdúrà sọ́lọ́run pé ìgbàkúgbà tó bá wù tọ́lọ́run fẹ́ fún mi ní ọkọ. Ọkùnrin gidi, alálùbáríkà ọkùnrin, arẹwà ọkùnrin bíi tọ̀gá ni kọ́lọ́run gbé pàdé mi kó jáde orí mi.
Bíi pé olè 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 ni ẹ. So ọkùnrin bí ọ̀gá ló fẹ́.
Stop that, stop that today.
Ìwọ wá ló lè ń bẹ nǹkan tí ó wú èèyàn lè ń fẹnu ẹ̀ tọrọ. Ọkùnrin bíi tọ̀gá, alálùbáríkà ọkùnrin bíi tọ̀gá ni kọ́lọ́run jẹ́ kó jáde orí mi.
Ó ṣe gan-an bíi pé lágbára Ọlọ́run, Ọlọ́run á fún ẹ ní ọkọ alálùbáríkà.
Àmín o.
Ọkọ tiẹ̀ gangan Ọlọ́run á fún ẹ.
Àmín o.
Bó dẹ̀ ṣe appreciate mi, Ọlọ́run á appreciate wọ́ àti gbogbo family ẹ. Thank you so much. Ó ṣe gan dẹ́. Yeah. Mo ti sọ fún yín pé mo ti ṣe write up yín, right? So máa fún ẹ̀yin méjèèjì, ìwọ lọ develop ẹ lọ́dọ̀ tiẹ̀, ìwọ náà ṣe lọ́dọ̀ tiẹ̀, kẹ́lẹ́ padà bá mi, máa lè wo nǹkan tí ẹ ṣe síbẹ̀. Okay.
Ọ̀gá, kí ló ṣe? Ọ̀gá, ọ̀gá, kí ló ṣe? Ọ̀gá, ẹ take it easy.
Ẹsẹ̀ tí mo sọ pọ́n dé.
Ah, sorry.
Don't touch it! Don't touch it! Don't touch it!
Okay, sir.
Ah! Ah!
Ẹ̀rọ ọ̀gá o, ẹ̀rọ mà. Ah, ẹ káàbọ̀. Yeah. Ẹ rọra. Yes, ma. Ẹ̀rọ ọ̀gá. Ẹ ra sà. Ọ̀gá, ẹ rọra o. Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ pẹ̀lẹ́ sà. Yes, sir. Ẹ rọra, ẹ rọra ọ̀gá. Ọ̀gá, ẹ rọra o. Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Ẹ rọra ọ̀gá. Ẹ rọra sà. Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ pẹ̀lẹ́ ọ̀gá. Ẹ rọra sà. Yes. Ah, ọ̀gá o.
Láti lẹ́kùn kó má ṣe rádaràda kiri.
Ah, Ọlọ́run á ṣàánú wa ni o.
Ẹ ti délé. Mo dúpẹ́ fọlọ́run, mo mọ̀ pé Ọlọ́run á ṣe ètò dáa. Ó ṣé, mo dúpẹ́ o. Ó ṣé gan-an ni, mo dúpẹ́ lọ́wọ́ ẹ. A ní fi irú ẹ̀san fúnra wa. Ó ṣeun. Mo appreciate gan.
A dúpẹ́ fọlọ́run. Kí ni mo fẹ́ bọ́lọ̀ fà? Mo dúpẹ́ náà ni. Ó wà ìjọ òkè ìjọ òní ẹ máa wá jẹ́. Ẹ́ mo dúpẹ́. Mo dúpẹ́.
Yeah.
You are crying.
I'm not crying. No, mi ò sunkún o. Bóyá máa jẹ oúnjẹ. Eat your food.
No. Just tell me. Kí ni tó ṣẹlẹ̀? Are you crying because of my condition? Are you crying because of the position I am now? Are you tired of me? Tó bá sunkún bó ṣe sunkún ẹ̀, ayé mi ti bàjẹ́ ni.
Ọkọ mi, mi ì sunkún torí condition tó wà. Ṣebí dókítà ti fi wá lọ́kàn balẹ̀ pé ó ṣì máa dáa. And I believe so much in the words of the doctor. You'll be fine.
Mo dúpẹ́. Listen, you are my world. You are my life. You are everything that I have now. Tó bá sunkún bó ṣe sunkún, kò sí nǹkan kan tí mo lè ṣe láyé mọ́. Look at me. I can't walk alone. I can't do anything all by myself.
Fọlárin, Fọlárin, you know I love you.
Oh my jeez.
Eh? Okay, see me. I'm not crying again. Please eat your food. Eh? Are you crying?
No,
You just said stop crying. So why are you crying?
I'm not crying.
You are. Please. Please eat your food.
Oh no. Mo fẹ́ jẹun sẹ́. Please, I'll wait later.
That will make me so sad. Torí àtẹ̀kọ́ ni mo ti ń ṣe oúnjẹ. Please. Fọlárin. That's my baby. Má parí oúnjẹ. Màámi, tó tó báyìí ni. Ẹ pẹ̀lẹ́. Ṣé wá ti lògùn? Tí ti lògùn. Ẹ pẹ̀lẹ́. Mi mọ̀ púpọ̀ tó yìí. Báwo ni?
Màámi, ó yẹ wá jẹun yín.
Má pẹ́ lọ.
Dìde kẹ́ wá jẹun, èyí tí jẹun látàárọ̀.
Mo ní kó máa gbóúnjẹ lọ. Ọ̀gá mi, ẹ jókòó. Ó yẹ lẹ́nu. Ẹ kí ló yẹ lẹ́nu bẹ̀? Kò sí nǹkan tó ṣe mèmí gbádùn.
Màámi.
Bẹ́ẹ̀ ni, eré àlàáfíà wà lára èmi. Sórí ọ̀rọ̀ ẹ, òun ló ń ká ìsàn bá mi. Ọ̀rọ̀ ẹ ló ń bà mí nínú jẹ́, mi ò róorun sùn. Dúpẹ́, mi ò róorun sùn. Ah! Wo, jókòó ká lè sọ̀rọ̀ wa.
Mi ò jókòó ma.
Mo ní kó jókòó.
Mi ò jókòó, màámi.
Ẹ kò sí wàhálà, mọ́ wàá jókòó náà, kò síbi tẹ́lẹ̀ tí lè sọ̀rọ̀. Pápá ní stand up náà ní déédéé. Ẹjọ́ ọ̀gá wa, ẹjọ́, báwo lẹ fẹ́ ṣe ọ̀rọ̀ lé ayé yín sí o? Ẹ̀yà àti omi adágún tẹ gbé kalẹ̀ òun ní kẹjẹ́ kẹ ṣàkà ṣàlàyé fúnra báyìí.
Omi adágún?
Bẹ́ẹ̀ni.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ah, omi adágún kọ́ ló gbé kalẹ̀ sínú ilé ẹ̀?
Màámi, ọkọ mi lẹ̀ ń pè lómi adágún.
Ẹ̀ tí bá pè lómi adágún kọ́?
Ah, irọ́ o. Fọlárìn oṣù adágún.
Ókè, tí bá pè lọ́ba arọ́ ńkọ́ o?
Ọkọ mi ò ń ṣọba arọ, mọ́mì.
Ẹ wo ẹ tó wà lẹ́wọ̀n ọmọ ẹ tó ń ṣìpè òun jọ, kí ni kókó gan tó fi jókòó síbẹ̀? Ìyí yé òye, ìyí pípa òpa, nígbà tí ó tiẹ̀ wá Ṣàngó òde kan tẹ́sẹ̀ pé tó dúró déédéé gan lọ́mọkùnrin ẹ ròyìn ṣe tàì má sọ pé pàtó wá domi adágún tó dọba arọ kalẹ̀. Ẹ jọba lẹ́yìn fẹ́ ṣe ra yín o. Ṣé òun ló máa ń sùn sílẹ̀ tó máa ń sùn lé lórí ni, àbí wọ́n ló máa sùn sílẹ̀ tó máa wá gbé bígbà tó gbé èrè tó máa gbélé ẹ lórí? Kí ní ẹ̀gbọ́n mi rò pé ó lè ṣiṣẹ́ mọ́? Bẹ́ẹ̀ ni.
Màámi, kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe.
Lásìkò wo nìyẹn?
Ṣó yé yín? Bí mi dẹ̀ ṣe wà yìí, mi ì lè fọkọ mi sílẹ̀.
Irọ́ ló pa. Ṣọ́ọ́rọ́ tó owó yẹn kò ṣe Ọlọ́run àbòsí. Ìwọ sọ pé kò sí tọ́lọ́run lè ṣe, ìyẹn tó bá jẹ́ lórí òótọ́. Ẹ tiẹ̀ gbọ́ náà, ṣé wọn ò tiẹ̀ jókòó ni? Mo dúpẹ́, ojú ń tì mí. Ṣé wọn mọ̀ ipò dàgbà sínú òkèrè sí? Gbogbo àwọn ọ̀rẹ́ mi ló ń bú mi. Wọ́n ní kí lọ́mọ mi jókòó ń bẹ̀ fún? Wọ́n ní kí ló ń ṣe pàtẹ́ ìpò bímọ sílẹ̀ ò gbọ́mọ sọ́wọ́? Wọ́n ní kí ni ìjókòó ẹ?
Ìyá Dúpẹ́, kò sí bàbá ńlá ẹnikẹ́ni tó lè ní kí n fi ọkọ mi sílẹ̀. Bẹ́ẹ̀ ni sọ.
Mo dúpẹ́, ó lè tó bẹ́ẹ̀.
Ó lè jù bẹ́ẹ̀ lọ.
Ọ̀ ọ̀.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ọ̀ ò fẹ́ ni.
Mo fẹ́ yín sà, ṣóyìn gbé díẹ̀ díẹ̀ ni sà.
Ó ń gún mi díẹ̀ díẹ̀. Ah, no, no. Ah, yìí.
Ẹ́ kí lélẹ̀?
Ó ń gún mi díẹ̀ díẹ̀ bó ṣe sọ.
Kí lẹ̀ ṣe?
Sorry ma, nǹkan kó sí wọn lójú, wọn ní pé kí n bá wọn fẹ́ ni.
Abẹ́yà wèrè ni.
Ah, how do you mean? What is it? Nǹkan kó sí mi lójú, mo dẹ̀ ní kó bá mi fẹ́, ó dẹ̀ ń sọ ya wèrè níta ló ń bá wí.
Ṣé wọ́n ṣépè fẹ́ tó bẹ fẹ́ jù ni?
Kí ló dé tó ń ṣe báyìí? Kí ló dé tó ń sọ̀rọ̀? Mo dúpẹ́. Mo dúpẹ́.
Níwọ̀.
Kí ló ń ṣẹlẹ̀? Kí ló kí irú èmi sí irú ọmọ yìí?
Kí ni ò lè fàyè pọ̀? Ṣé kò níwájú tàbí kò lẹ́yìn? O ò tí ì gbọ́ pé irú nǹkan kan lè máa ń bá wọn ṣe tó máa fi ń sanra.
Èmi. O trust mi rárá, kò sígbàgbọ́ kankan tó nínú mi. Kí ló ṣẹlẹ̀, mo dúpẹ́?
Trust. Ṣé ó dìgbà tó bá kó gbogbo owó tó wà lórí tébù ẹ̀ kúrò, tó wá gbé sórí tóbi tó nà palaba, tí wọ́n wá mú aṣọ títì ẹ tó bọ́ tó wá wà lórí ẹ̀ ni màá tó trust ẹ? Pẹ̀lú nǹkan tí mo rí ni màá tó trust ẹ?
Will you stop all this? Kí ló fẹ́ pa ẹ̀mí àtọmọ ẹ̀ pọ̀, for goodness sake?
Kí ló fẹ́ pa yín pọ̀? Kí ló fẹ́ pa yín pọ̀ ní nǹkan tí mo fojú mi rí? Ṣé nǹkan tó fẹ́ kí n wá wò lélẹ̀ ló fi ní ìyá tó bá ń bọ̀ o máa bọ̀ lọ́fíìsì kí n gbé ẹ lọlé?
Oh my God, mo dúpẹ́, will you stop this? What is it? Sit down, jẹ́ ká sọ nǹkan tá a fẹ́ sọ.
Orí rètè rètè, orí rètè rètè, ó ń dán lójú bíi jígí, dán lójú bíi jígí. Ojú tó rí kò ní lè lọ, etí tó gbóhùn rẹ̀ ara rẹ̀ á yá gágá. Àmọ́ tìmù tìmù ni ó dára lójú, àmọ́ gbogbo inú rẹ̀ kìkì ẹ̀gbin ni.
Mo dúpẹ́. I think you need somebody to talk to you. Pẹ̀lú nǹkan tó bẹ̀rẹ̀ sí ní ṣe ń sìn, to me, èmi ò rí bí pé nǹkan tó wà òkè. Kí ni gbogbo nǹkan tó wà ṣe lọ́fíìsì ẹ̀? Ṣé o trust mi mọ́ ni?
And the power of relationship is trust. Tí o bá ti sí trust láàárín tọkọ-tìyàwó, kí wàá ní kókó relationship yẹn? Èmi àti ẹ ti wà tipẹ́, mo dẹ̀ rò wípé àti mọ́ra wa. Kí wàá ní ìtumọ̀ gbélé tó ṣe é sì tó fẹ́ kí èṣù kó ráyè láàárín wa?
Ìwọ gógó ló ń gba èṣù láyè, kódà òun fà á ní ẹsẹ̀ báyìí ni. Wá gbọ́, tí ò bá já gbogbo pálapàla tí òun ṣe yìí, nǹkan tó jẹba rí kò fara mọ́ o, kò fara mọ́.
Mo dúpẹ́. So o ìwà lórí point yẹn náà wípé mo ní nǹkan kan ṣe pẹ̀lú irú àwọn ọmọ yẹn. Èmi ní nǹkan ṣe pẹ̀lú wọn. Ṣo fẹ́ gbọ́? Láti ọjọ́ tí mo ti mọ̀ ẹ́, tèmi àti ẹ ti jọ ń fẹ́ra wa, mo lè sọ wípé kò sí obìnrin kankan tí mo rí tí bá dẹ̀ rí obìnrin kankan.
Ee, ee, má fi yẹn gbé mi mọ́ra, má ṣe èpè kankan torí mi ò ní ìdẹ. Guilty conscience ni. Kí ló fẹ́ máa ṣépè fún? Kí ló fẹ́ máa ṣépè fún?
Ìwọ ò ní ìdẹ. So ò ní ìdẹ.
Mi ò ní ìdí ẹ̀.
O ti lo tó level yìí. Mo dúpẹ́.
Ṣé mo dúpẹ́ ní answer fóònù ẹ̀ tó ń dún? Tí fóònù bá dún, in your own dictionary, ṣé mo dúpẹ́ ló ń jẹ́?
Eléyìí ò important tó ọ̀rọ̀ tí mò ń sọ lọ́wọ́ yìí. Lára àwọn junior mi nígbà tí mo wà ní school ló dẹ̀ pàdé mi dé last week. Ó tán, that is it. So kí ló fẹ́ máa bá mi sọ? Mo ń sọ nǹkan tó important lọ́wọ́.
Fọlárìn, níṣe ni ṣìnà ń rùn ní orí ẹ̀. Ah ah, ó pàdé ọmọ ní last week, ó dẹ̀ ti sáré fún ní visa, ó ti fún phone number ẹ̀. Ah ah, ó wà reserved rárá, ó tiẹ̀ ní regard fún mi.
So phone number ní visa.
Bẹ́ẹ̀ ni, pick your call, kó dẹ̀ fi sí speaker.
Ó tún gbélé ìgbọ́ àbí?
Ní ìgbàgbọ́.
Hello, Dara.
Hello, dear. Sure, okay.
Dara.
Hello.
Èmi mò ń sọ̀rọ̀, Fọlárìn ló ń sọ̀rọ̀, èwo ní díẹ̀?
Hey.
Fọlá ní Fọlá ní Fọlá ní ṣe báyìí náà. Mo ṣàlàyé pé mo ṣe appreciate ẹ, mo ṣe ní ìfẹ́ nínú ẹ̀. I love you so much now, seriously, Ọlọ́run.
Hey.
Dara. Dara, wo wo wo, pè mí later ṣùgbọ́n. Pè mí later. Màá bẹ̀ sọ̀rọ̀ later.
Fọlárìn.
Hmm?
Hey.
Oh.
Hey.
Oh.
Fọlárìn.
Ní.
Fọlárìn.
Ṣé o gbọ́ nǹkan tó sọ ó sì ní pé òun yìí appreciate me wípé kí ló tí mò ń pretend by now? Ìyẹn fún ẹ ní wípé kì í ṣe pé bóyá èmi àti ẹ̀ ti ní nǹkan kan papọ̀. Wáyé tó tún wá ṣe bó ṣe ṣe yìí.
Fọlárìn. Hey! Sórí ṣìnà ẹ kò ní part two. Ah! Òun ṣe ṣìnà.
Ṣìnà tèmi.
Ó wá ń sọ fún lórí fóònù. Tí ẹgbẹ́ ti ríra yín rí, ó wá ní wàá bá sọ̀rọ̀ later. If you are sure of yourself, why tí o bá sọ̀rọ̀ níwájú mi?
Oh my God, kí ni mo fẹ́ máa bá sọ nígbà tí mò ń sọ nǹkan tó important life, kí ni mo fẹ́ máa bá irú eléyìí sọ?
Ok, kò sí wàhálà. Àmọ́ ṣo fẹ́ gbọ́ mi, tó bá ní òní jáwọ́ kúrò ní pálapàla tó ń ṣe, wàá rí mi wò bí ràn, wàá mọ̀ pé mo dúpẹ́ ní orúkọ mi ń jẹ́.
Mo dúpẹ́. Mo dúpẹ́.
Bí mo ṣe fi lọ ọ̀rẹ́ mi kan nìyẹn tó ní kí n má jókòó tẹ̀tẹ̀rẹ̀.
O dẹ̀ fẹ́ fọkọ ẹ sílẹ̀.
Ẹ́ ah, mi lè fi Fọlárìn lẹ̀ o.
Bẹ́ẹ̀ ni kò dẹ̀ fi ẹ́ lọ́kàn balẹ̀.
Ṣebí torí ẹ̀ mo ṣe wá kalẹ̀ wá nǹkan tá a máa ṣe sí i.
Ọ̀rẹ́ mi, sórí kò sí nǹkan tí kò ní solution. Sórí tí àwọn kankan bá wà tí èèyàn fẹ́, ṣọmọ heart desire èèyàn tí ò bá tí wá sí ìmúṣẹ, tí èèyàn dẹ̀ rí lè fẹ́ nǹkan yẹn, ṣùgbọ́n pé ó ní àwọn ọgbọ́n kọ̀ọ̀kan táwọn èèyàn máa ń dá sí, wọ́n máa ń dọ́gbọ́n sí.
Irú ọgbọ́n wo?
Sórí iṣẹ́ ọ́fíìsì tá a ṣe yìí náà, ó ní àwọn àkóbá kọ̀ọ̀kan tó ti ṣe, torí pé àti abandon so many things, àka àwọn nǹkan kan sí wọn àti yọ̀ǹda àwọn nǹkan kan. For example, tí èèyàn bá jẹ́ olórí orílẹ̀-èdè, we are talking about relationships here. Kí èèyàn jẹ́ olórí orílẹ̀-èdè, tí relationship ẹ̀ tó bá ń bend, tó ń lọ, tátẹ́gùn ń gbé, ṣó mọ̀ pé orílẹ̀-èdè tó ń control ó lè dàrú mọ́ lórí.
Ìyẹn obvious thing nìyẹn.
Sórí iṣẹ́ ọ́fíìsì tá à ń ṣe yìí, ó ti gba so many things lọ́wọ́ wa, ó ti jẹ́ ká gbàgbé ìṣẹ̀ṣe. Níbi tá a dé wá bá dé yìí, kò sí nǹkan táwọn dádì ń ṣe, torí tí àwọn nǹkan kan bá ń ṣẹlẹ̀ ní láìpẹ́ èèyàn báyìí téèyàn ò mọ nǹkan tó fẹ́ ṣe sí, téèyàn ò mọ̀nà àbáyọ sí, àwọn dádì lèèyàn máa ń gbé lọ́rọ̀ báyìí tán.
Kò sí daddy kí daddy tó ní pé kí n lọ bá.
Lórí ọ̀rọ̀ Fọlárìn, mo ṣetán láti lọ.
Really?
Yes.
Ah, ẹ kò sí problem gbà yẹn. Sórí àwọn dádì, ọ̀rọ̀ wọn dàbí pẹ́ni tó ń rọ̀yọ̀ tó ń kanjú jọ ń bó láláàfin lọ. Àwọn dádì ò lọ síbì kan. Tó bá ti rẹ́dì láti lọ sọ́dọ̀ àwọn dádì, èmi á fún ẹ ní nọ́mbà àwọn dádì, wàá dẹ̀ pa àwọn dádì.
Mo ti ready. Tó bá ní sínsìn gan, ó ti yá nìyẹn.
Ẹ máa fún ẹ, má worry. Anytime tó bá pa àwọn dádì, wọn máa dá ẹ lóhùn.
Ọ̀dà.
Ok, ìsìn tá ti wá yan.
Kò lè wá.
Ṣé ó gbàgbọ́ nínú ìṣẹ̀ṣe tá a ṣe?
Rárá, kò gbàgbọ́ nínú ẹ̀. Kìrìsìtẹ́nì ni, Jésù yìí náà ni. Àmọ́ kàn lọ ṣọ́ọ̀ṣì o. Àfọlọ́hún ìyá àti Jésù ẹ̀.
Bẹ́rù bá kọ òkè tó kọlẹ̀, ó níbi àgbékà ń bọ̀ wá.
Onírètérètè. Ó ń dán lójú bíi jígí.
Can you just tell me what has come over you?
I don't understand you.
You should understand. Because mi ò rí sí gbogbo eléyìí tó ń ṣe. Lórí ọ̀rọ̀ wípé à ń múlẹ̀, a ò múlẹ̀, múlẹ̀ fún kíni, for God's sake?
Fọlárìn, má rò mí lẹ́jọ́. Nǹkan tí mo ní kó wá ṣe ni kó bá mi ṣe. Ẹ̀rù ń bà ẹ́, o ò darí ẹ lójú àbí? O ò fẹ́ jáwọ́ gbogbo yàmàyàmá tó ń ṣe káàkiri.
Èmi ń ṣèranù, mo ń ṣe yamayama. Lẹ́nu ẹ, mo dúpẹ́. Mi ní bínú sí ẹ. Ìwọ fúnra ẹ dẹ̀ mọ̀ ẹ́ tẹ́lẹ̀. Ṣé tí bá búra tán, ṣé ìwọ náà búra?
Ló bá tán, inú mi bá dùn, olúkálùkù bá ń ṣayé ẹ̀ lọ.
Kí la fẹ́ fi búra o?
Àá tí yóò pẹ́, ó ti wà nítòsí mi.
Ṣé Matthew la fẹ́ fi búra ní àbíwí Àbákúkú?
Bíbélì ló wà lọ́wọ́ ẹ̀, òun fẹ́ fi búra.
Mo dúpẹ́.
Kí ni? Kí ni? Ah ah.
Ó fi igi dá ibi tí ó fẹ́ ká ti búra ní àbáwò.
Ṣé bí kí wọ́n ti búra ni?
Mo dúpẹ́.
Fọlárìn.
Mo dúpẹ́.
Kí ló mú ẹ báyìí tó ń ṣe báyìí?
Ohun tó ṣàfẹ́ ni kí n búra fún ẹ.
Bẹ́ẹ̀ni.
Ìjọ́kíjọ́ tí n bá fẹ́ ẹlòmíì lẹ́yìn ẹ̀, ohun tójú mi bá rí kí fara mọ́.
Àmín. Ìjọ́ tí èmi mo dúpẹ́ náà bá fẹ́ lómi àbí tí mo fi ẹ́ lẹ̀, gbogbo nǹkan tí ojú mi bá rí, mo fara mọ́. Ẹ ṣé.
Mo dúpẹ́. Ṣé pé mi ò tí ì understand gbogbo nǹkan tó ń ṣe ṣá? Ká má báyọ̀ ṣe mọ́. O kí n má báyọ̀ rìn mọ́ rárá. Ó dàbí pé tí bá dé sí máa fún ẹ ní fóònù mi, wà wá delete gbogbo orúkọ tó o bá fẹ́ kúrò bẹ́ẹ̀. Àbí? Wá tí n bá padà dé, question kan wà tí mo fẹ́ bi ẹ́ léèrè pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe.
Mo wà nílé. Ilé làpò tí ń jókòó dédé. Tó bá dé wàá bá mi, màá dẹ̀ dá ẹ lóhùn.
Okay.
Wọ́n wẹ̀ kó ṣe máa ṣe ra kiri. Wọ́n ní sàbí ológun tí ń sà. Mo ti wá sàbí ológun tí ń sà ń sìn. Tó bá wá ń wùn kó sì máa lọ máa ṣe ránu kiri, kó máa ká àwọn kiri. Nǹkan tójú ẹ̀ bá rí kó fara mọ́ ni. Eléyà kọ́ gbogbo àwọn tó yẹ pé ojú wọn ò kí ń kúrò lára obìnrin kó máa ṣe ránu káàkiri, á kọ́ wọn lọ́gbọ́n. Ṣé tó bá ṣe wùn?
Irọ́ ni, kí ló ń jẹ́ múlẹ̀? Ẹ ẹ gbà mí. Sọ́ọ́rí ìmùlẹ̀ tẹ́tẹ́ lọ fún yẹn kì í ṣe lójú ayé mi. Kí ló ń jẹ́ múlẹ̀? Wọ́n jẹ́ ìsàn kankan fún ẹ. Ibi tí àwọn kan gbé dì í, làwọn kan gbé ń tu. Mo sọ fún ẹ wípé èmi á tu, bẹ́ẹ̀ ni mo sọ.
Ìyá Dúpẹ́, mo ti rí i pé ọ̀rọ̀ mi ò yé yín. Ṣó ti yé yín? Ó dàbí gbogbo nǹkan tí mo sá tẹ̀kọ́ kò tiẹ̀ yé yín rárá.
Ó yé mi ju bó ṣe sọ lọ.
Ó dà náà, tí tèmi ò bá yé yín, kò sí nǹkan tí mo lè ṣe sí i. Bọ́ èmi mo dúpẹ́, kò sí ẹni tó lè ní kí n fi Fọlárìn lẹ̀.
Ó máa fi sílẹ̀! Wọ́n ní bàbá náà bí ọmọ sílẹ̀!
Hello? Hello, Fọlárin.
Ah, bọ́dá. Okay.
I'm sure I'm outside your gate.
Ẹ ti wà lẹ́nu gate àbí?
Black gate àbí tó wá ní white designs báyìí.
Ẹ ibẹ̀ náà ni sà. Okay sà. Ah no, máa sọ fún security yẹn pé kó ṣí gate fún yín sìn. Yes sir, ẹ ṣé gan sir.
All right, yeah. Mo wà níbí. Okay.
Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀.
Ẹ kúṣẹ́ wo.
Kẹ́ bá ti wọlé báyìí, lápá ọ̀tún ibẹ̀ ni sitting room wọn.
Okay, right.
Ẹ ọwọ́ ọ̀tún báyìí.
All right, good. Thank you.
Ẹ káàbọ̀.
All right, kúṣẹ́.
Yes.
Oh, Bọ́lá Gbénga.
Ah, Bọ̀dá Gbénga, èmi náà ni. Èmi ni.
Kí ló dé?
Ah, àdúpẹ́ fọlọ́.
Hello, sir. Hello, sir.
Ah.
Ah, Mr. Gbénga.
Fọlárìn rè.
Ẹ rọra sir.
Fọ́ọ̀lì boy.
Ẹ kọ́ tó mẹ́ta.
Ìwọ ni mo rí e báyìí.
Mr. Gbénga.
Wonderful. O ti chop up díẹ̀ o. Àlàyé rẹ̀.
Ẹ̀mí nẹ̀. Ẹ ṣe gan jàre.
Báwo ni?
Ah, dáadáa ni.
Ah, báwo ló ṣe wá rí mi?
Ah no, a wà ní meeting company wa bẹ́ẹ̀ ni.
Go.
So mo kàn déédéé rí ẹni yẹn tó kọjá lọ ní reception yẹn, mo ní ah, ojú yìí jọ ojú Mr. Gbénga. So bàtí wọ́n padà bọ́ sí, mo ní ẹjọ́, mo ní láti rí ẹni tó lọ yìí.
Oh, lovely, lovely. Ó pọ́n mi lé ní ẹlòmí ló máa ní ọ̀tún máa mọ́jú o.
Ẹ ń ṣe ẹni tí mo lè gbógun sá fún láéláé.
I'm very grateful. I'm very grateful. Àbúrò.
Ẹ ṣe gan jàre.
Ìyàwó, àwọn ọmọ ń kọ́ àbí báwo?
Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, máa ti tó bí ọdún 3 báyìí táwa ti gbéyàwó.
Hey, ah, tell me something.
Ẹ bẹ́ẹ̀. Ó ti tó bí 3 years báyìí.
Wonderful. Lucky you.
Ẹ̀yin náà kọ́, iṣẹ́ ń kọ́, gbogbo ẹ̀ ń kọ́.
Ah, wo bó ṣe ń wò mí, èmi ò tún ní pẹ́ fò kúrò lù. Yá, mo ń lọ Spain ní weekend ni.
Really?
Mo kàn sáré wá ṣe àwọn final arrangement kan mi báyìí ni.
Okay.
Ọ̀hún yẹn lèmi fẹ́ máa bá tí sísìn ni because mo ń set up àwọn kankan bẹ́ẹ̀ náà actually.
Okay.
Eléyìí tí mo dẹ̀ wá lọ sìn tọ̀tẹ̀ yìí, màá fẹ́ lo nothing short of 2 years if not 3.
Ah, no, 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 ẹ má sọ bẹ́ẹ̀ o. Ẹ wá fi ìlú bàbá yín lẹ̀, ẹ lọ máa gbé Spain for 2-3 years. Kí ló?
Fọlárin, tó bá mọ̀ nǹkan tá a rìn mọ́lẹ̀ bẹ́ẹ̀, ìwọ gan tó bá lórí ọ̀fẹ́ wà lọ́dún 10. Ó jẹ́ àbúrò.
Mo máa ń wá síbẹ̀ náà dáadáa.
Ẹ wọ́n náà máa dé Spain.
Ẹ bóyá tí bá ti wá, màá kúkú pè yín lọ́wọ́ kan. Wà lè mọ̀ náà.
Okay, good. Madrid gangan mo wà.
Madrid gan lèmi gan máa wájú.
Ìsásùn.
Ọlọ́run.
Ọ̀yà kúkú fún mi lágbo ẹ̀, fún mi lágbo ẹ̀ tí bíbá ẹ̀ so màá pè ẹ́ tí n bá ti wá dọ̀hún, màá jẹ́ kó ná nọ́mbà tọ̀hún tí màá pè.
Gbẹ̀ngúlò.
Ó ní bọ̀ mo chop off yìí.
Gbẹ̀ngúlò. Mo mọ yẹn bó ṣe lè wù kó rí.
Ọlọ èmi ni.
Ẹ gbà.
Ok, alright, ẹ gbogbo ẹ lọ ẹ àdọ́gbọ́n sí levels làbí ṣe ń sìn.
Gbogbo fàájì yẹn kọ́. Ṣe ti jáwọ́ bẹ̀ díẹ̀díẹ̀? Okay.
Ó ń ṣe gan Fọlárin, màá bá ẹ sọ later lálẹ́.
No problem.
Alright, God bless you. Ó ṣe gan. Yeah, wonderful guy.
Fọlárin, ṣé pé gbogbo bí mo ṣe ń pè ẹ́ láti Madrid lọ́hùn yẹn, orí wheelchair mi ló ti wà tó ń dá mi lóhùn?
No. Kì í ṣe pé gbogbo time pè mí náà ni mo ti wà báyìí. Gbogbo ìtẹ́lẹ̀ ìṣẹ̀lẹ̀ sí mi náà, ó kú díẹ̀ kó pọ́dún kan báyìí náà ni.
Ẹ bọ̀, mo ti pè é in between that time náà, mo ti pè é that many months ago. You didn't mention it. Ó dà, well, come, come. Báwo ló ṣe ṣẹlẹ̀?
Mo ṣe gbà pé ayé wà ní. Ọkọ mi ò lè sọ pé báyìí náà ni. Wọ́n mọ̀ pé ọ̀rá pé àti ibi iṣẹ́ mi lógún ẹ̀ ti wà. But the particular person, I don't know. Torí láti bí oṣù kan kí ìṣẹ̀lẹ̀ yẹn tó ṣẹlẹ̀ lẹ́sẹ̀ yẹn ti dùn mí. Mo kàn dìde lọ́fíìsì náà ni bí mo ṣe lọ́lẹ̀ nìyẹn. Kò sí x-ray tí wọ́n ti yà, kò sí nǹkan tí wọ́n ti ṣe. They find nothing. Ó ní mo fi bára mi ibi tí mo wà.
Terrible, terrible. Okay, ìyàwó ẹ̀ ńkọ́?
She's fine. Ó wà.
Ìyàwó ṣì wà?
Ìyàwó mi wà.
Ah, that's good. That's good.
Ìyàwó mi wà. Ẹ̀yin náà ńkọ́, family ńkọ́, iṣẹ́ ńkọ́, báwo ní Spain?
Ah, ó jágbé tèmi ti sẹ́gbẹ̀ẹ́ kan náà. Ilé ló kàn mí jù. Ó shock mi bí ṣe wọlé.
I least expected this lórí wheelchair ìwọ bubbling Fọlárin.
Ah, ìjà dúpẹ́. Oh, baby. How you doing?
Are you okay?
I'm good. How are you?
How are you?
I'm good, babe.
Pẹ̀lẹ́.
Yeah.
Yeah, okay. Ah, ẹ ra sir.
Yeah, how are you?
Fine, thank you.
Yeah. Bọ̀dá Gbénga nìyẹn. Bọ̀dá wa ládùúgbò ni nígbà yẹn. Wọ́n dẹ̀ máa ń fẹ́ ká ga ká dìde. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ò jẹ́ kí tiwa náà ṣòro ṣe.
Ẹ ṣé gan sir. Ẹ ṣé sir.
Nice to meet you.
Thank you, sir.
Ẹ dẹ̀ kú tọ́jú ẹ o. I mean, this is serious. Ẹ wo, òun là ń sọ náà kẹ́ tó wọlé pé mi ò mọ bẹ́yìn ṣe ń rí sí o, but màá fẹ́ suggest pé tá a bá lè travel out pẹ̀lú condition ni, ó ṣeé ṣe kárí ṣe lọ́hùn kọ́lọ́hún tibẹ̀ ṣe yanu. Bí Fọlárin tí mo mọ̀ òun ṣe wheelchair bound Fọlárin, jẹ́ kó nà lórí ẹsẹ̀ ni kó máa fẹsẹ̀ méjì rìn bí mo ṣe mọ̀. Please, ẹ̀yin gan ẹ má wàá bànújẹ́. Mo rò pé kò tí affect ẹ̀yin jù. Please, ẹ kú tọ́jú.
Ọlọ́run fún wa ṣe. Have you eaten?
Àwọn Gani ṣáà ń fẹ́ wá nǹkan kan ṣe. Mo dẹ̀ ní mi ò jẹ́ anything àfi tó bá dé.
Students.
Ọkú gbọ́dọ̀ jẹun.
Ah, of course, ó máa jẹun. Kí lè máa jẹ sir?
Ẹ wo, ah, well, gbogbo nǹkan tẹ bá ní náà ni ẹ mọ oúnjẹ ọ̀hún yẹn làwọn akọ́ni jẹ.
God will bless you. Mo rò pé máa ní pé ẹ ò jẹ kankan ní inú á bí mi gan-an, inú á bí mi gan-an.
Ilé àbúrò àbúrò tí màá jẹ màá jẹun.
Ẹ jẹ́ kí n sáré ṣe oúnjẹ fún yín gbà yẹn.
Yeah, good. I really miss you, babe.
Okay, darling. I'm coming. Mo ń bọ̀ sir.
All right, all right.
She's the only one I have.
Ah, èmi náà rí bẹ́ẹ̀.
But mo notice pé àwọn tó ń ṣe kiri wọ́n fẹ́ wọ́ndò náà.
Are you okay?
Ìwọ ló yẹ kí n máa béèrè yẹn lọ́wọ́ ẹ. Kí ló ṣe é ò sùn ni?
Kò sí nǹkan tó ṣe mí. Mo wà okay. Mo kàn ń ronú pa gbogbo ọ̀rìn mi ní week yìí ni.
Ọ̀nà tó bá jẹ́ ti yẹn ni ìrìn wíìkì máa sọ̀rọ̀ ara ẹ̀. Okay? Health ẹ̀ òun ló important. Please come and sleep. My love, my word, come and sleep.
I'm okay, babes. I'm all right. You go back to sleep. I'll be very fine.
Are you sure?
Ọkọ mi fọkàn balẹ̀. Kò sí nǹkan tó ṣe mí, mo wà okay. Kò sí.
Not so.
Yes.
Okay.
And I, babes.
Hello.
Good afternoon.
Good afternoon, how are you? Mo ti bèrè ń bẹ̀rẹ̀ ni wọ́n wá direct mi pé bíbá ẹ̀ ni mo wá jókòó sí. Well, straight to the point. Ó sì jẹ́ bí kàyéfì fún mi nígbà tó pè mí pé mo fẹ́ ká ríra. You know, I ṣé kò sí ṣá, ṣé kò ṣe ń pa àbúrò wa Fọlárin? I hope there is no problem.
Mr. Gbenga, ṣé ẹ ti rí mi rí?
Yes. Oh, well, just that once ní ọ̀dọ̀ Fọlárin. Ọjọ́ yẹn nìkan náà ni, yes.
Ṣé ti rí ojú yìí rẹ̀?
No. No, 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 no. Ọjọ́ ẹnìkan náà ni, just that day. Yeah. Because I'm very good at recognizing faces, really.
Hello? Okay, yes. Okay then.
Because mi ò ṣe ẹni tó máa ń gbàgbé ojú so easily bẹ́ẹ̀. If I had seen you, obviously, ah, màá rántí. This is mi ò rojú yìí. Just that day lọ́dọ̀ Fọlárin.
Òun rèé, arrest him.
Ah. Hey, hello, arrest. Kí ló ṣẹlẹ̀?
Sir, I am Officer Bamidele from the State Command. Sir, a máa need yín ní station wa láti gba one or two things láti ẹnu yín, sir.
Come. What is the meaning of this? How do kọlọ́pàá wá arrest me? What for? I'm a law-abiding citizen of this country. Kí ni ẹ ṣe?
Hello, hello, sir. A máa ní láti gba one or two things lẹ́nu yín ní station wa. So you respect yourself. Let's go.
Just like that?
Hello, do your work.
Just take this easy. Please, kí ni mo ṣe?
Mr. Man, stand up.
Will you shut up and move now? Hey, don't offend me.
Wọ́n ní kò dìde.
What's the meaning of this? Is public assault. You have just assaulted me.
Assaulted who?
Go what? Pẹ́lẹ́wọ̀n bí ọ̀. Kí ni nǹkan tí mo ṣe fún ẹ? You, this lady. Hey, don't push me. I'm ti tẹ̀lé yín.
Oh. Ah, mo tiẹ̀ ti ń gbọ́ ta sọ́sọ́ yẹn bó ṣe pọ̀ tó. Ah, ìta sọ́sọ́ oúnjẹ gan pọ̀. Ah, ó fẹ́ bọ́ mi níbọn wípé oúnjẹ gan ló máa jẹ́ kára mi yá ni.
Ṣé o mọ̀ kí mo bá ṣe ń jẹun sí láyé ṣe máa yá ni?
You're right. Ah, ah, ó gbé kọ́ IPO. Kí ló ṣe?
Ó sún mi o. Ṣé bí sister mi ni? Wọ́n ní àwọn ọmọ ṣọ́ọ̀pù àwọn pé wọ́n kó owó àwọn jẹ. Wọ́n ṣe fún IPO ní nọ́mbà mi ni pé kó máa pè mí kí n lè mú ọ lọ sí ṣọ́ọ̀pù kan lọ kó àwọn ọmọ. Bọ̀bọ́ yóò dé kí n gbádùn látàárọ̀.
Kí ló wá lè tó yẹn tí kí sister mọ bó ṣe máa yanjú ọ̀rọ̀ ṣọ́ọ̀pù wọn pẹ̀lú àwọn ọmọ wọn? Èwo ní tiẹ̀ pẹ̀lú ọlọ́pàá?
Sún mi.
O lè gbé calls anytime tó bá tún ti pè, jẹ́ kó mọ̀ pé sister ni kó lọ máa pè. Ilé ọkọ ló wà, for God's sake.
Àbí? Ìmọ̀ kan tó ń pè fún.
Ah, please, oúnjẹ tiẹ̀ kọ́.
Ẹ̀yin máa lọ gbé sí.
Ẹ kò sọ fún ni kó má pè ẹ́ mọ́, please.
Yeah.
Ah, better. Oúnjẹ tiẹ̀ ń kọ́.
Máa lọ gbé wá sí.
Okay then.
IPO, kí ló ṣẹlẹ̀? Ah, ẹ tí ì pa mi. Kí ló ń da yín dúró? Kí n máa bọ̀ lọ́dọ̀ yín. What for? Ah, ẹ pa bòbó yìí kẹ́ gbàgbé ọ̀rọ̀ tó wà lẹ́yìn náà. Oh, okay. Mo ti gbọ́ yín, màá wá yọjú sí yín. Ó dàbọ̀ sá.
Yeah, come up! Get up. Say, come up! Move! Move! Go down! Down! Sit up! Shut up! Tó bá dún pété, màá gbá ojú ẹ ni.
Láyé, calm now. Ah, bó ṣe wà yìí, ẹgbẹ̀rún Samuel lè sá lọ sẹ́ni bí ẹ.
Òun bá wò. Tó bá dún. Frato bàbá.
Bàbá àtúmùkàndé.
Kò jẹ́ yẹ bóyá ń ṣe mí gbogbo ẹ̀kọ́ ṣáà bà mí ṣáà bá kọ́ ni. Ìtẹ̀ ẹ̀kọ́ rí kò fi gbọ́ra ní kí fi wọ́ọ̀ṣì ẹ ní ó pẹ́ tó ṣe mí báyìí gbẹ̀yìn. Ẹ báwo ló ń ṣe rí tiẹ̀?
Frato ilé yẹn pọ́n, ó pọ́n bí edé. Bàbá, I go like am.
Òkè orí ẹ pé. Ẹ wo, ṣé kò ń ṣe ẹ̀rọ àwọn olóòórùn yẹn o tó máa lọ jẹ́ karùn kan last time? Mo mọ kó tójú mi rí o.
Eléyìí ò rí bẹ́ẹ̀. Ó pọ́n, ó pọ́n, ó pọ́n, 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 ó pọ́n bí epo, ó tún ṣẹlẹ̀.
Ó yẹ lọ já sí o. Ẹ já sí, ẹ já sílẹ̀, ẹ já sílẹ̀, ẹ já sílẹ̀, mọ́ bọ̀. Ẹ já sílẹ̀, ẹ já sílẹ̀.
Olórí burúkú ààrẹ, ìwọ fi èmi bọ́ ọ̀ṣẹ̀, ó fi èmi gbá, èmi máa fi wọ́n bọ́ ọ̀ṣẹ̀ sí ẹ wọ́n ló máa kú sí.
Ẹ wo, mi ò realize gbogbo kìíní tó lọ. Ọlọ́run mo fi bẹ̀ ẹ́. Ẹ wo ọ̀gá ọlọ́pàá, ẹ̀jọ̀, ẹ bá mi bẹ̀ ẹ. Jẹ́ rí igbó gbáǹtò sọ yìí, ìgbà ìmọ̀ ní ẹ wo rascality ni mo ṣe. Ẹ.
Kò bẹ́ẹ̀ mi, kò bẹ́ẹ̀ mi, kò bẹ́ẹ̀ mi. Ẹ wo ọlọ́pàá, ẹ fẹ́ gbọ́ tèmi, ẹ fẹ́ gbọ́ tèmi. Nǹkan tí mo fẹ́ ni kí ẹ bá mi ṣe. Bọ̀bọ́ yìí, mi ò fẹ́ rí rárá.
Okay. Ẹ jọ̀ọ́, ẹ ṣe sùúrù díẹ̀. Gentleman, can you see yourself now? Gbogbo pálapàla ìwà tẹ́ ẹ̀ ń hù ní kékeré, ìwọ ò nígbàgbọ́ pé o sì lè di nǹkan kan lọ́la. Ìwà tẹ́ ń hù gbogbo tẹ́ ń ṣe school yẹn, o mọ̀ pé o sì lè di èèyàn lẹ́ni.
Ẹ wò sà.
For example.
Ẹ wò sà, àtàṣe fún bàbá yìí ti pọ̀ jù o.
Madam, madam, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Nísìnyí bẹ́ẹ̀ ṣe tó investigation máa wá lọ́tún lọ́sì. Already ẹ ti ẹ̀yin lẹ́ni, ẹ̀yin máa win case yìí because ẹ ní evidence, you have enough evidence.
Court, oṣù 6, mo dáràn. Ìmọ̀ fẹ́ sọ fún ọkọ mi pé mò ń lọ, kí mo fẹ́ sọ fún pé mo fẹ́ lọ ṣe ìyá mi, kí mo fẹ́ sọ pé mo ẹjọ́, kí mo fẹ́ sọ fún ìyá mi pé mo ń lọ ṣe court? Èmi ò mi ráyè court rárá. Tèmi ni direct judge tẹ́fẹ́ fún ẹ, direct ni ẹ bá mi pa kókó straight.
Okay, if that is the case, madam, ẹ gbọ́, ẹ gbọ́ mi, tí ẹ bá fẹ́ kọ́rọ̀ yìí kó lọ sí court, ẹ fẹ́ rú ẹ, then what we need to do is to settle it amicably.
Ẹ Settle?
Yes. A máa settle.
Èmi àti lórí pípa ṣàǹfààní yẹn, Ọlọ́run ò ní jẹ́ kí n rí láyé. Settle, ok. Mo ti ṣe mistake, mo máa ṣe lọ́dọ̀ parí.
No.
Mo ti ṣe mistake.
Ṣẹ́rí.
Mo ti rí bí mistake báyìí.
No, ẹ ṣe mistake. Ṣẹ́rí, police ò kàn lè dédé jump into conclusion. Ṣé ti yẹ yín?
Ìyá Modúpọ̀lá, báwo ni? Ṣé ò sì tún gbé ẹ̀ka wọlé? Iná? Ah, Ọlọ́run ìjà rogun náà, kí ló ṣẹlẹ̀?
Màámi, ṣé rántí ìgbà tí wọ́n ṣe wọ yunifásitì tí mo sọ fún yín pé ọmọkùnrin kan bá mi fipá lò?
Bẹ́ẹ̀ ni, mo rántí, mo rántí.
Mo rí olórí burúkú má ṣàǹfààní títí ẹ̀ ti bàjẹ́ tí kò lè gbèrè mọ́, tó yẹ pé wọn ò ní fẹ́ láyé, wọn ò ní fẹ́ lọ́run mọ́.
Ó rí.
Mo fi ojú mi rí.
Ó dẹ̀ rí ẹ?
Ó rí mi báyìí, mo dẹ̀ rí.
Kábíyèsí Ọlọ́run. Kábíyèsí Ọlọ́run o, kábíyèsí Ọlọ́run. Ìyẹn ni pé tá ló bá lọ àbọ̀ ń bọ̀. Ìyẹn ni pé tó bá di jọ̀kànjọ̀kàn, ẹni tó kú àtẹni tó ràn máa pàdé ara wọn. Ó dẹ̀ fojú rí ẹ báyìí.
Ó rí mi.
Kí wàá lọ sọ?
Sọ bó ṣe wà yẹn, kò sí àní-àní lọ́rọ̀ ẹ̀rọ ẹ̀ ti parí, ikú ni. Ikú ni èrè ẹ̀ṣẹ̀, àfi kó kú. Torí bí ò bá kú, ẹ̀mí mi ò ní balẹ̀.
Mo dúpẹ́ ọlá, ẹ̀mí òyìn ní tọwọ́ ẹ̀ bọ́ o. Bẹ́ẹ̀ ni, ìwọ ní òní já pààyàn láyé ẹ̀. Fílẹ̀. Ṣé bó ṣe rí ẹ báyìí, òun gan ò gbádùn mọ́. Ọkọ mi, jẹ́ ká fi dájọ́ lẹ̀ fọ́ Ọlọ́run, jẹ́ kọ́ Ọlọ́run jà fún wa. Jẹ́ kọ́ Ọlọ́run jà fún wa. Wo ìdájọ́ Ọlọ́run tó wo yìí ó ju tẹ̀já lọ o. Tí wọ́n bá lọ fẹ́ jẹ́ ìyà, ìyà kékeré ló máa jẹ́. Ìyàtọ̀ náà máa jẹ́ ju èyí tí wọ́n fẹ́ fi jẹ́ lọ. Wàá ríran wo, bẹ́ẹ̀ ni.
Ẹ ní kí n filẹ̀.
Filẹ̀. Ká fi dájọ́ lẹ̀ fọlọ́run.
Mo ti gbọ́ yín mà.
Ẹ̀hẹ́n, àǹtí mi, àǹtí mi, ẹ̀yẹ ẹ má jà fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ẹ̀jọ̀ bó wo lọ̀rọ̀ tá à ń sọ bọ̀? Ìgbésẹ̀ wo lẹ ti gbé?
Ọ̀rọ̀ wo?
Ọ̀rọ̀ tá à ń sọ bọ̀ tẹ́lẹ̀ náà ni ọ̀rọ̀ tó wà nílẹ̀.
Èmi ò mọ gbọ́ngàn wo là ń sọ.
Àní ọ̀rọ̀ tó wà nílẹ̀ tá à ń bá bọ̀ wípé kẹ́ gbé ìgbésẹ̀ lásìkò.
Màámi, mo wá sọ̀rọ̀ bàǹtàbàǹtà fún yín nípa ìgbésí ayé mi. Ẹ̀ ń sọ fún mi pé solution nǹkan tá à ń sọ lọ. Níbi tí ò sí solution lẹ́ wá solution lọ. Èyí tí solution wà ẹ̀ fi sí. Màámi, kò sọ̀rọ̀ lórí yẹn.
Ọlọ́run bá bẹ̀yìn.
Ọ̀rọ̀ wà ń bẹ́ẹ̀. Sórí ọ̀rọ̀ ìta kọ́kọ́ sọ yẹn, kò sọ̀rọ̀ nù yẹn. Sórí gbogbo yẹn, ọwọ́ Ọlọ́run ìdájọ́ yẹn wà. Ṣó wá rí ìta à ń bá bọ̀ tẹ́lẹ̀ yẹn gangan, ó máa lólójúlówó ọ̀rọ̀. Ọ̀rọ̀ gidi mà nìyẹn. Ẹ má jẹ́ akódànù.
Màámi, ebi ń pa mí.
Ẹbí kékeré tẹbi, ṣebí kò jẹun ni. Kò sí wàhálà, wà jẹun. Àmọ́ nǹkan tẹ̀mí wá fẹ́ sọ fún ẹ ni wípé kó máa dàbẹ̀ ni pé bá gbóúnjẹ fún ẹ tán, mo tún padà sórí ọ̀rọ̀ mi. Ṣó ti yẹ ọ̀rọ̀ tá a sọ? Ẹ wá nǹkan ṣe sí o, ẹ má jò pẹ́ o. Ṣó ti yé yín? Ọjọ́ ń lọ, ọlọ́jọ́ ń kájọ́ o. Ọlọ́run fún yín ṣe. Ẹ tá bá jẹun tán náà, á tún padà sórí ẹ̀ ni. Ọlọ́yinka, Ọlọ́yinka, ọ̀dọ́ wọn débi ń pa àwọn ẹja wọ́n jẹ fún wọn o, kán jẹun o.
Mo dúpẹ́, pẹ̀lẹ́. Mo má kéé, má kéé. Wàhálà wọn ò ní já sásán lágbára Ọlọ́run. Láburú ò ní gbẹ̀yìn ọ̀rọ̀ wa lágbára Ọlọ́run. Wo bí sórí ṣákáláradá, láìpẹ́ láì jìnnà ó máa dìde. Ìwọ àtòun mo sì máa wá báyìí tọ̀bẹ̀jì. Give me that smile. Smile. That's right. Sórí mo dúpẹ́, sórí tó wà lọ́wọ́ mi, má fojú alákọ̀wé wo. Ṣé wọn pé mi náà fún ara mi mo kàwé díẹ̀? I'm a little bit educated. Sórí medically àní gbé lọ kankan. Ìlú òyìnbó àní gbé lọ. Irin ni wọ́n fi ń porin, èpè náà fi ń wépè. Jẹ́ ká fi Késàrì fò Késàrì kalẹ̀ bẹ́ẹ̀ yà. Ok? Má fojú alákọ̀wé wo kìíní. Agbó yìí, make sure pé òun lò fún once a day. Pàápàá jùlọ lálẹ́. Orí kó máa mú o, wà kàn ra bù wà fi pa ní ẹsẹ̀ yẹn délẹ̀. Ó tó dọ̀la. Láàárín ọjọ́ díẹ̀, àádé ń tẹ̀sẹ̀ kù, ó máa rìn. Ó gbọ́? Ọlọ́run wá pẹ̀lú wa.
Ẹ ṣé gan sir.
Ò ní ṣìlò o, ò ní ṣìlò o. Iléyá.
Ẹ ṣé kí n wá nǹkan fún yín sir.
Bí oúnjẹ, àwa jẹ́ pé mo gbé àgbo wá, èmi náà jẹun bí kébà ìbátà rí.
Rárá sir.
Mo dúpẹ́ nígbà tá a ti ṣòṣà, à ń ṣòṣà. Jẹ́ kára tiẹ̀ yá. O fẹ́ fún mi lóúnjẹ ni o, o fẹ́ fún mi láṣọ ni o, kódà o fẹ́ ra mọ́tò fún mi ni o. Nígbà rẹ̀ bá yá ẹ̀, ní Yorùbá sọ pé ká tó kí ni, ká tó yin ni, ó dàbọ̀ ọjà. Ọjọ́ mi tiẹ̀, pẹ̀lẹ́, pẹ̀lẹ́, no problem. Ẹ ṣé. Yeah.
Orí rètè rètè, orí rètè rètè, ó ń dán lójú bíi jígí, dán lójú bíi jígí, ojú tó rí kò ní lè
I appreciate it.
Kí ló fẹ́ jẹ?
No, mo wọ okay.
O sure? Okay. Mo ń bọ̀.
Ó dára lójú àmọ́ kòkó inú rẹ̀ kìkì ẹ̀gbin ni.
Yeah, hello, please. Down, please. Oh, mi ò tiẹ̀ mọ bí ṣe máa bẹ̀rẹ̀, but please, please, sori orúkọ Ọlọ́run mo fi bẹ̀, please, just jẹ́ kí n wà báyìí, jẹ́ kí n wà báyìí. Jọ torí Ọlọ́run, kò wo tọ́lọ́run mọ̀ mi lára, kó dáríjì mi, please. Sori mi ò tí o tí n bá sọ fún ẹ pé àjẹ́ ń sọ, mi ò tí sọ nǹkan kan, kí n tiẹ̀ ṣàlàyé ara mi ni pé mo tiẹ̀ kọ́kọ́ pè ẹ́, ò jẹ́ mi ó wá, mo dúpẹ́ lọ́wọ́ ẹ.
Ẹjọ́ ẹ̀ ti pọ̀ jù náà.
Please, sórí gbogbo àṣìṣe mi, yọ ṣàkọ́ dáríjì mi ni. Sórí gbogbo ìgbà tí mi ò fi sí tòsí Spain mo lọ, tí mo wá sọ ogun tó jà mí jù, ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo ti gbéyàwó sílé, kò sí tó dúró nu wọn. Bó ṣe ń wò mí yìí, àpọ́n ni mí, mi ò níyàwó. Nígbà tí mo dẹ̀ máa ṣèwádìí níbo ni problem mi ti wá, wọ́n jẹ́ kí n mọ̀ pé mo ṣẹ̀ èèyàn kan, mo wá wò pé kò sẹ́ni tí mo tún ṣẹ̀.
Hello. Báwo ló ṣe wá lè tó báyìí? Ó lera ni. Ló ṣe kágbádá wọ̀ ẹ́. Ọlọ́gbẹ́ni obìnrin, kí ló ṣẹlẹ̀? Wá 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 wá, kò sí nǹkan tí fẹ́ fi ẹ ṣe o. Mo kàn fẹ́ fi ẹ wọ́ọ̀ṣì ẹ ní kí n lọ ẹsẹ̀ jẹ́ mo kàn kò sí òun wúlò fún rárá.
Olùkọ́ wọ́.
Bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀ fa oṣù kaṣọ, ó yẹ kí ẹ ti fàyà mọ́ lára ni wo tó bá fẹ́ máa stubborn jù. Àjẹwọ́ pa ẹ̀ síbí báyìí.
Ìyẹn kéré gan.
Àdé gbókò ẹsẹ̀ gbẹ kan, máa import ọmọ mi, òkú ẹ̀ máa wọ ọmọ yẹn bí ṣe ń gún yẹn. Ìnáwó ṣe irú èmi owó skin mi ni mo fẹ́ wash, fẹ́ wash irú ẹ̀ kí ẹ̀ máa dùn ní káyọ̀ ẹ̀ máa kún kò máa yan náà lógo. Rọ̀bì ó yà bọ́ kí ni fún ọ bàbá.
Wọ́n ní kó bọ́ náà.
Jọ kété àpò ni. Gbogbo ọ̀yọ́ bọ̀. Come on, come on.
Ẹ̀ẹ́n, o ti dáyàn mọ̀ bí mo ṣe má dìde.
Ṣe nọ́mà. I'll blow your brain. Come on, come on, come on, one two. Fire mọ́ ẹ, fire mọ́ lára.
Àyàfi wọ́ jọ tó lọ wọ. Ọlọ́run mo fi bẹ́ẹ̀, please, please, dáríjì mi, please. Jọ tó. Mo dúpẹ́, mo dúpẹ́. Ha, kó máa sọ kankan. Ha ha, ayé mi ti wá bàjẹ́ pátápátá báyìí. Pátápátá. Ah ha, mo dúpẹ́. Ah, ee, wàhálà rẹ̀.
Mo ní kí lètò. Ìrírí mi. Ìrírí mi. Òun lètò. Bẹ́ẹ̀ ni, ìrírí mi lètò. Òun gangan sì lètò. Ẹ lórí ètò wa, ètò ìrírí mi. Mo ń fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin ènìyàn wa nílé lóko lódò, ẹ gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà, wípé ní agbára Ọlọ́run, ire àti àánú kò ní wọ́n lọ̀dẹ̀ nìkan kan wa o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé àwa tá à ń bẹ lórí ètò yìí tá a jọ ń ṣètò yìí á pọ̀. Èmi gẹ́gẹ́ bí ẹni tí ẹ ti mọ̀, Àkànní Abíọ́dún, mo ti wà níkàlẹ̀ bí ẹni àkànlére. Ẹ tún wá wo gbogbo àwọn ẹ̀sán gbèmí àwọn nọ́mbà lórí ìjókòó yìí o. Ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́ fúnra yín. Ẹ jẹ́ káwọn aráalé mọ̀ pé ẹ ti dé. Ètò ìrírí mi kò sí ohun méjì tó dálé lórí bí ó ṣe wípé wọ́n ní ká fi ọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n, kò ní jẹ́ àjìn sọ́fìn lágbára Ọlọ́run, gbogbo wa àní jìn sọ́fìn ayé o. Ní báyìí, mo ní àlejò pàtàkì, àlejò pàtàkì pàtàkì kan tí a ó bá sọ̀rọ̀, tá a ó fi ọ̀rọ̀ jómi tó rọrọ̀ lẹ́nu wọn ní òní yìí. Àmọ́ kí n tó pe àlejò náà, ẹja kọ́kọ́ délé agbára lókè lọ́hùn. Kí lètò? Ìrírí mi. Ìrírí mi. Òun lètò. Lètò jọ.
Dáramọ́lá, mo rò pé ó like irun tó ń bẹ́ẹ̀ ṣe yẹn.
Yes ma, mo really like ẹ. Especially cute guy tó ń bá mi ṣe irun yìí. Ó try.
Thank you.
You're welcome.
Sọ fún ẹ pé wọn ò ní disappoint ẹ. They will give you just the best.
Actually, me were disappointed at all.
That's it. Fóònù mi gan sí. Fóònù mi gan wà. Mo ti ẹ̀gbọ́n láti bàbá. Bọ́dá, ẹ jọ̀ọ́, ibo láago yín tiẹ̀ wà ń bíbá ẹ̀? Torí mi ti rò pé mo ráago kankan bíbá. Àbẹ́ láago lọ́wọ́.
Yeah.
Kí ni táìmù sọ ń bẹ̀ yẹn?
This is 3:30.
Wọ́n ti bẹ̀rẹ̀ program yẹn, ẹ jọ̀ọ́ bá mi change channel yẹn.
Program o.
Ìrírí mi, ìrírí mi wọ́n ti bẹ̀rẹ̀. 3:30 tí ìlú wọ́n ti bẹ̀rẹ̀.
Àǹtí mi, what ìrírí mi?
Ah, program kan ni. Ah, program yẹn ó ń kọ́ni lọ́gbọ́n lóríṣiríṣi. Àwọn èèyàn ló ń sọ oríṣiríṣi ọgbọ́n ló ń kọ́ àwọn èèyàn, ìrírí ayé lóríṣiríṣi ló ń kọ́yàn níbẹ̀.
Program ìrírí mi.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ìrírí mi.
Lẹ wá pọ́n lẹ̀ ń pọ́n lẹ̀ ah ah.
Torí làwọn Yorùbá ṣe sọ pé afọgbọ́n lọ́gbọ́n ṣe kò jẹ́ ká pa àwọn àgbàlagbà ní wèrè o.
Really?
Bẹ́ẹ̀ni.
Mo ní kí lètò.
Ibẹ̀ ẹ̀hẹ́n, òun nìyẹn, òun nìyẹn, òun nìyẹn, òun nìyẹn.
Ìrírí mi.
Wọ́n ti bẹ̀rẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni, òun gangan lètò. Gbogbo ẹ̀yin aráalé, àlejò wa ti wà níkàlẹ̀ báyìí. Wọ́n ti ń bẹ níkàlẹ̀ bí ẹni akànlére. Wọ́n ti wà níkàlẹ̀ níyìn láti lè fi ọ̀rọ̀ ayé wọn láti fi kọ́ yín lọ́gbọ́n kí á lè tún mọ ìrírí tí ń bẹ nínú ayé yìí. Ayé ṣókùnkùn o, ayé ṣókùnkùn gidi. Tẹ́ bá wo àlejò mi dáadáa, ẹ rí i pé wọn lójú. Àlejò mi ò lójú. Bẹ́ẹ̀ ni, lágbára Ọlọ́run, ìmọ́lẹ̀ wa kò ní kú o. Àlejò wa, ẹ bá mi dá orúkọ yín fún àwọn aráalé àti ọmọ ìlú bíi tí ẹ ti wá. Ẹ wà pọ̀ lórí ètò yìí o. Èmi nìkan kan ní ń béèrè ìbéèrè lọ́wọ́ yín. Gbogbo àwọn sójà tí wọ́n jókòó yìí náà,
Wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín gidi ni o.
Àkúrú rí kankan nù wọn.
Àpọ̀ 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 dáadáa, àpọ̀ àtọkùnrin àtobìnrin ni wọ́n ń bẹ ní.
Ó dà.
Àmọ́ ká tó ṣèyún, ẹ kọ́kọ́ bá ń dá orúkọ yín fún ara ilé àti ìlú tẹ̀ tí wà hàn. Ẹ ṣé.
Ẹ ṣeun atọ́kùn, Ọlọ́run ní gbájú lọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan wa.
Ń bá mi.
Ayé nìtàn, Ọlọ́run ló gbọ́n lórúkọ mi. Mo jẹ́ ọmọ bíbí ìlú Ayédire.
Ṣé gbọ́, ayé nìtàn, Ọlọ́run ló gbọ́n. Bẹ́ẹ̀ bá wò dáadáa, orúkọ gan fúnra èèyàn ti rí ìrírí inú ẹ̀. Ayé nìtàn, Ọlọ́run ló gbọ́n, Ọlọ́run sì ló gbọ́n lóòótọ́. Níbi tá a dé báyìí, ìpele tá a dé nísìnyí, àwọn èèyàn ó mọ̀ bí yín léèrè ọ̀rọ̀. Kò yé yín, ẹ̀ sì mọ̀dọ̀ ẹ̀mí nìkan kọ́ ní bí yín mọ̀ sọ lẹ́ẹ̀kan. Ẹ̀ ní báyìí, ẹ̀yin èèyàn wa, àsìkò ti tó kẹ́ ẹ mọ́ bá ń bi àlejò wa léèrè.
Àlejò wa, á ti tó ìgbà wo tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ sí yín?
Ẹ jọ̀ọ́ àlejò wa, ǹjẹ́ a lè mọ ohun tó fà á gan?
Àlejò wa, Ọ̀gbẹ́ni Ayénìtàn Ọlọ́run ló gbọ́n, báwo ló ṣe máa ń rí lára yín lọ́pọ̀ ìgbà tí ẹ bá ríra yín wípé ẹ ò ríran?
Ẹ dákun, ẹ sì ní sùúrù. Àlejò wa yìí ṣe kọ̀ǹpútà o. Ẹ jẹ́ kí wọ́n dáhùn mẹ́ta wọn náà. Lẹ́yìn tí wọ́n bá dáhùn ìyún tán, wọ́n tún wá dáhùn àwọn ilé tó bá tún kù. Ẹ àlejò wa, ó dàbí pé ẹ ti gbọ́n tí àwọn mẹ́ta ń béèrè.
Àgbọ́yé.
Ẹ sáré bá ń fèsì síyùn náà.
Ẹ ṣeun atọ́kùn. Lẹ́ẹ̀kan sí o, Ọlọ́run ò ní gbójú lọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan wa.
Àmín, àmín, àmín o.
Ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí mi bí ọdún 2 sẹ́yìn. Ṣàdédé ni mo sùn. Mo bá rí wípé mi ò ríran mọ́. Ẹnìkan sì béèrè wípé báwo ló ṣe máa ń rí lára mi tí n bá ríro wípé mi ò lójú. Ìṣẹ̀lẹ̀ tó burú jáì ni fẹ́ni tó ti fìgbà kan ríran tí ò wá ríran mọ́. Ta ló mọ̀ wípé ojú lọba ara, ẹni tí ò bá sí lójú, òkú ayé ni. Bẹ́ẹ̀ ni,
Ẹni tí ò bá lójú, òkú ayé ni.
òkú ayé ni. Bẹ́ẹ̀ ni.
Ẹ lágbára Ọlọ́run, ọba tó láyé àtọ̀run, ẹnìkankan wa ní àtẹ̀yìntẹ̀ ń wò wá nílé, ẹ̀ ní dòkú ayé o. Ẹ pẹ̀lẹ́ àlejò wa, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ kú àtẹ̀mọ́ra.
Ẹ ṣeun atọ́kùn.
Àmọ́ àlejò wa, ṣe rí bẹ́ẹ̀ tí ń tẹ̀mọ́ra yìí náà dáa, ṣùgbọ́n ọkùnrin ni yín àbí?
Bẹ́ẹ̀ ni,
Ẹ sì mọ̀ pọ́kùnrin lèmi náà. Nínú àwọn èèyàn tí ń bẹ níyìn náà, ọkùnrin pọ̀ nù wọn. Àwọn tí ń wò wá nílé náà, àìmọye ọkùnrin jàǹtìrẹrẹ. Àlejò wa, ṣe rí àwọn ọkùnrin máa ń tẹ̀ nǹkan mọ́ra dáadáa. Àmọ́ àsìkò kan máa ń wà téèyàn máa ń ronú débì kan tó jẹ́ wípé ẹ worú bẹ́ẹ̀ ti wà yìí nísìnyí, bẹ́ẹ̀ bá ronú débì kan, àwọn nǹkan kan wà tó jẹ́ pé bẹ́ẹ̀ bá rántí ẹ ní lè tẹ̀ mọ́ra, tó jẹ́ pé yóò sì yín lára bákan bákan. Ẹ ọ̀nbẹ bí irú kíni?
bẹ́ẹ̀ ni atọ́kùn. Lọ́pọ̀. Ìyàwó mi ni.
Ìyàwó yín tẹ́ fẹ́ sílé.
Ìyàwó mi. Ṣé rí, láti ìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ sí mi, òun ni lọ́tùn, òun tún ni lósì.
Obìnrin rè, wọ́n máa ń dúró tì yín lọ́tùn, wọ́n dúró tì yín lósì.
Obìnrin bú ni o. Ṣàdédé ni mo sùn tí mo jí ni Mary bá sọ fún mi wípé ìyá òun, ìyẹn ìyàwó mi, ó ti kẹ́rù lọ.
Arábìnrin Mary.
Ó tọ́ ni lọ́sọ̀kọ̀ orúkọ lákòdédé rí mọ́ mi mọ́.
Má sọkún mọ́.
Arábìnrin Mary, orí ètò lẹwà sẹgbọ́ ẹni ní sùúrù.
Àwọn èèyàn náà ló wà lórí ètò ẹ̀jẹ̀ ń ké.
Ẹ ó yá, òtítọ́ òtítọ́. Arábìnrin, lágbára Ọlọ́run ò ní sunkún, Ọlọ́run ò ní pọ́ lẹ́kún, ṣùgbọ́n gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ séèyàn láyé yìí, kò sí ìtọ́lọ́run ò mọ̀ sí. Ẹ̀yin ò mọ̀ tí Ọlọ́run ṣe gba ojúlọ́wọ́ wọn. Ó lè jẹ́ pé bóyá láti fi wọ́n pamọ́ fún àwọn nǹkan bíi kan ni. Kò yọ nísìn, ẹ mọ́ sunkún mọ́.
Ojú mà lọ bá ara o.
Ẹ ṣe rí ẹ̀yin èèyàn wa, ètò yìí
Èdùmàrè má gbójú lọ́wọ́ mi o.
Ẹ̀mí ẹ̀ máa pọ̀ o.
Sí méjì tán wà fún láti lè mú fírí ń kọ́gbọ́n ni gangan lètò.
Kí ló ṣe?
Mo dúpẹ́. Ṣé pé lóòótọ́ ló máa fi mí sílẹ̀?
Bó ló ti gbọ́ yẹn?
Ó ṣẹ̀ṣẹ̀ sọ́tọ̀ sí ni. Ó ṣe sọ́tọ̀ sí ni. Ṣé lóòótọ́ ló máa fi mí sílẹ̀?
Fọlárin, you know I love you. Eh? Mi ò lè fi ẹ́ sílẹ̀.
Answer question mi náà, kàn dáhùn béèrè tí mo bí ẹ. Is it true wípé lọ́jọ́ kan lọ́jọ́ kan ó máa padà fi mí sílẹ̀ ni? The only person tó love jù láyé ló padà fi sílẹ̀. And I don't have anybody. It's only you that I have. Tó bá ti fi mí sílẹ̀, I'm dead.
Ọkọ mi, mo ṣèlérí fún ẹ pé èmi mo dúpẹ́ sọ́lá, mi ò ní ever fi ẹ́ lẹ̀. Yes.
This is the second time to sọ fún.
Because I know what I'm saying.
Please don't leave me.
I won't. I would never.
I can't stand this.
Mi ò ní fi ẹ́ sílẹ̀ sẹ́.
Tó bá ti fi mí sílẹ̀, mo ti kú.
Mi ò ní fi ẹ́ lẹ̀.
I want to go.
Go where?
Mo fẹ́ wọlé.
Kódà ò lè wọlé. Ó lò wọlé. Kí ló ṣe ẹ́ báyìí? Ṣé bí mi rè mo ní mi lè fi ẹ́ sílẹ̀? Àyànmọ́ títí wọn nìyẹn. I won't leave you. Hmm? Mm. Mm. I love you. I love you. Láyínká, màámi dà, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe tó ń sunkún? Kí ló ṣe ní? Kí ló wá ní bàbá ṣe ní báyìí? Mo ní bí kò bá ṣàbàdé yìí, àbàdé mi jẹ́, kí ló fẹ́ kí ṣe fẹ́, kí ló wá?
Mo dúpẹ́ mo dúpẹ́ ọ̀la ní sùúrù.
Bámi, kí ni wọ́n yí wá ìwà yìí? Báwo ló ṣe ní ìwà yìí?
Má fọlá protection ní sùúrù. Má bi léèrè báwo ló ṣe débí, èmi ni kò bi léèrè báwo ló ṣe débí, èmi ni kò bi léèrè báwo ló ṣe mú nọ́mbẹ̀ lórí fóònù ẹ. Yes,
Ẹ̀yin lẹ mú nọ́mbẹ̀ lórí fóònù mi.
èmi mo mú.
Ó dà, mo ti gbọ́. Ní wákàtí bí mo ṣe wá sọ̀rọ̀, ẹ sọ fún orí burúkú ẹ̀ kó bọ́ síta.
Kò lè bọ́ ta pé gbogbo ohun tó ṣẹlẹ̀ pátá ló ti mọ̀. Bẹ́ẹ̀ni, èmi ti ṣàlàyé fún un.
Ní kíni? Àlàyé kíni?
Mo ní bàbá wo ọmọ ẹ, ọmọ wọn bàbá rẹ. Nígbà tí ò ṣàrọ̀ tí mo dẹ̀ ní pẹ́sẹ̀ méjèèjì dúró.
Ẹni tí bá yẹ mi jẹ́ ọ́ láti jọ́ tí mo sì jìyà.
Ayé ò ní bàjẹ́.
Ẹ̀yin ti ṣàlàyé fún àbọ̀dàrọ̀. Mo ti dàrọ̀, mo ti dàrọ̀.
Mo dúpẹ́ ọlá ẹ̀ mà ní lóògùn ìbànújẹ́. Ọ̀rẹ́ fún àkọlé lẹ́yìn.
Lórí ti bá yẹ mi jẹ́. Lórí ti bá yẹ mi jẹ́ ọ́. Lórí ìyá tí mo jẹ́. Àwọn ẹ̀ ṣàlàyé. Ẹ̀ ṣàlàyé. Ọlọ́run bá mi dájọ́ fún ẹ. Ọlọ́run bá dájọ́ fún ẹ. Àbọ̀dàrọ̀.
Oh, thank you. Yeah. Thank you. Yes.
Mo ti gbàgbé báàgì mi, jẹ́ sáré gbé.
Ah, okay, má pẹ́ díẹ̀. Okay, ṣùgbọ́n.
Excuse me. Excuse me, sir. Ẹ jọ̀ọ́, ẹ̀yin kọ́ ni dot company?
Yes.
This is surprising. The last time tí mo rí yín ẹ̀rí báyìí, kí ló ṣẹlẹ̀? Oh my God.
Ah.
Oh my God.
Kò sí nǹkan tí a fẹ́ bọ́ lọ́rùn fa. Ipòkipò tí ẹ̀dá bá wà kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà ni. Mo ìbára mi nìyẹn.
Ah, ẹ pẹ̀lẹ́ sá, ẹ pẹ̀lẹ́, kò yẹ kó rí báyìí. I mean, ẹ jọ̀ọ́, mi ní time láti dúró púpọ̀, ṣé mo lè guess number yín, ẹ jọ̀ọ́?
Kí ló ṣẹlẹ̀?
Sorry. Good afternoon.
Sorry for what? Kí ló ṣẹlẹ̀, fẹ́ gba nọ́mbà?
No, mo mọ̀ rí, ó kàn pàdé mi sí, ó ní láti dot company. Mo dẹ̀ ní yes, that is my company. Ó ní ẹ òun ti rí mi, àánú dẹ̀ ní kò yẹ kó rí báyìí bí mo ṣe wà yìí.
Ẹ kò yẹ kó rí bẹ́ẹ̀. Báwo ni ò bá ṣe wá rí? Ṣé òun ni dókítà ló ṣe fẹ́ fún ní nọ́mbà ẹ̀?
Àbílẹ̀ ẹ ṣe fẹ́ exchange number lẹ́nu sínsìn pé mo lọ gbé bag nínú ilé, o ti fẹ́ exchange number pẹ̀lú obìnrin. Ṣọ́ fi ṣẹ́ ni? Ṣìnà lè kúrò nínú ọ̀rọ̀ ẹ. Ibi tẹ́lẹ̀ náà ti wá gan sìn àmọ́ ó dẹ̀ ṣe ó ti continue náà ni.
Good afternoon.
Ẹ mi ò kí yín. Ẹ kọ́ sí dànù jàre. Lára kùtùkùtù wọ́n gba nọ́mbà ẹ̀, wọ́n gba nọ́mbà ọkùnrin.
Mo dúpẹ́, mo dúpẹ́.
Ẹ wọ́n ṣe rí ní kíni. Rọ́ìdẹ̀ sí mọ́tò fún jàre. Ṣe ṣìnà ranù kiri.
Orí rètè rètè, orí rètè rètè.
Ó sì gba nọ́mbà kiri. Ẹ ṣeun.
Ó ń dán lójú bíi jígí,
Ní ìmájì.
Ojú tó rí kò ní lè lọ, etí tó gbóhùn rẹ̀ ara rẹ̀ á yá gágá. Àmọ́ tìmù tìmù ni ó dára lójú àmọ́ gbogbo inú rẹ̀ kìkì ẹ̀gbin ni. Ìmúnika kan ní kò jẹ́ ká gbóòórùn àṣebí. Ojú la rí, a ò mẹ́ni gbèrò ká dẹ̀ ṣe rere. Tó bá yá lójú Ẹlẹ́dùwà, ojú
Ẹ kú kalẹ̀.
Báwo ni?
Ẹnìkan lè béèrè yín ta o.
Kí ló porúkọ ẹ?
Ẹ yóò mú Fọláṣadé o.
Oh, ẹ jẹ́ kó wọlé. Come in.
Oh, good afternoon, sir.
How are you?
Fine, thank you. How's everything?
How you doing?
I'm okay.
Ṣé o ò stress ara ẹ jù kó tó get bí?
Oh, not at all, because mo wà familiar mọ́ area yìí, so kò possible kí n stress ara mi.
Fantastic. Sit down.
Thank you very much.
You're welcome. You said you have something important to tell me.
There's nothing much. Bẹ́ẹ̀ ṣe jókòó sórí wheelchair yẹn, mo wò pé kí ló ń ṣẹlẹ̀. I mean, mi ò understand.
Long story. Tí n bá ní kí n tẹnu bọ nǹkan tó ṣe mí tó fi rí bẹ́ẹ̀, mi lè sọ tán báyìí. And mi ò dẹ̀ fẹ́ fi pa nǹkan tó important tí o fẹ́ bá mi sọ lára. So mo rò pé nǹkan tó important yẹn ni kò sọ́nsìn. Let's leave that one, please.
There's nothing too important. I mean, you're such an hardworking guy. You're handsome. Nǹkan tó wà lára yín náà bẹ́ẹ̀ pẹ́ síbẹ̀.
Oh, what?
Wọ́n ti fi ń dáwọ́ mi.
Leave me now.
Kí ló ń ṣẹlẹ̀ bí báyìí? Ẹ gbà mí.
Ó kàn déédéé pè mí, ó lóun ní nǹkan tó important tó fẹ́ bá mi sọ. And that was all. Ó tí mo dẹ̀ rí lélẹ̀.
Ṣé ọmọ olórí burúkú ta pàdé ní church lọ́jọ́ sí kọ́ lélẹ́yìí ni?
Are you sick? Ṣé mi lọmọ lórí burúkú? Jọ ṣe nǹkan máa ṣe ẹ́?
Like seriously?
Like seriously?
Èmi ṣé
Ọmọ sì ní ẹni, ó ya wèrè ní ta ló sick?
Mo dúpẹ́, mo dúpẹ́, it's alright.
Fún kí ni?
Mo dúpẹ́, it's alright.
What? Your man! Ó gbá etí ti tèmi. Ah! What is wrong with you? Kí ló ṣe ẹ́? Ọkọ̀ ẹ̀kọ́ ṣe jókòó yìí. Ọjọ́ tí mo lọ sí ọ́fíìsì tí mo lọ bá. Gbogbo privileges mi tí mo ṣí sílẹ̀ gbogbo ẹ̀ lórí ọjọ́ wọn tó ń wò náà. Yes! Àti gbẹ́mú dẹ̀ tí mo lọ́kàn pé mo máa fẹ́. Let me now tell you. Bó ṣe wà ní orí wheelchair yìí, ó tún wá look more handsome than ever before. Yes! Ìwọ ní ìrànà àgbọ̀kọ̀ lórí pàǹtí tẹ̀yì ọ̀dẹ̀. Lest I forget, ṣọ́rí bí màá ṣe wáyé, mo ì máa padà ní. Àfi tó bá kú nìkan ló kù. Good day.
I'm sorry. I'm so sorry. Mi ò mọ̀ pé nǹkan tó máa padà ṣẹlẹ̀ rè. She just called me and said òun ní nǹkan kan tó important tó fẹ́ bá mi sọ. And that was all. Ìgbà tó débi gan mo ṣẹ̀ṣẹ̀ ń wo dáadáa ni pé ṣé mo mọ lady lóòótọ́ lóòótọ́ ṣá.
Fọlárin, she slapped me.
I'm sorry.
Ó sì lè tó bẹ́ẹ̀ yẹn.
Mo dúpẹ́. I said I'm sorry. Mo dúpẹ́. Mo dúpẹ́. Mo dúpẹ́. Oh my God. Ah. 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 Oh.
Mo dúpẹ́. Wow. Oh. Ah. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ jọ náà.
Mo kúrò náà fún mi jàre. Kúrò náà.
Mo dúpẹ́. Mo dúpẹ́. Mo dúpẹ́. Mo dúpẹ́. Please now, mo dúpẹ́ jọ.
Fẹ́ gbọ́ mi Fọlá, gbogbo ẹ̀kọ́ kéjú bẹ́ẹ̀ yẹn lọ. Bí mo ṣe wà yìí mo ti lọ. Kí ló dé? Ṣó fẹ́ pa mí ni? Látọdún yìí. Ṣé wọ́n láwọn ní kí ọ̀fẹ́ ọkùnrin ni? Ó wà lórí wheelchair. Ó lè ṣe ń ṣe kọ́tà òun yìí náà.
Oh, I don't know her. Mo mọ̀ láti bí kankan.
Really?
Ohun tó ṣẹlẹ̀ ni mo sọ fún ẹ, mi ò mọ̀ ní má fi mí lẹ̀ báyìí ayé mi báyìí.
Ó dàbí fún wa. Ṣé o ní bó ṣe ń wò mí yìí? Mo ti ẹ̀kọ́ fẹ́ lọ ná. Kí ti ẹ̀kọ́ lọ kú lára mi off náà tó gbé wàhálà tó fún mi ti pọ̀ jù. Ṣé fẹ́ fún ní hypertension ni? Ṣé fẹ́ pa mí ni? Ẹ kí ló dé?
No, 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 no. Mo dúpẹ́, mo dúpẹ́, listen to me. Má fi mí lẹ̀. Kò sẹ́ni tí mo fojú jọ jù wọ́n lọ. Tó bá fi mí lẹ̀ báyìí, mo ti kú already.
Fọlárin, zero, I'm gone.
Má ṣe wà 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 wà, mo dúpẹ́, mo dúpẹ́. Ganiu, Ganiu, Gani, Gani, Fọlá, Fọlá, Gani. Oh, oh, ayé mi ti bàjẹ́.
Orí rètè rètè. Orí rètè rètè. Ó ń dán lójú bíi jígí. Dán lójú bíi jígí. Ojú tó rí kò ní lè lọ. Etí tó gbóhùn rẹ̀ ara rẹ̀ á yá gágá.
₦2 million.
Yeah.
Kí ni mo fẹ́ fi lè ṣe?
Well, just a token from me to you. Modupeola, this is nothing, at least compared to all you've done for me. Ìwọ ló sọ mí dèèyàn. Èmi tí mo ti rọra mi pin, mi ò nírètí mọ́ at a point. Tí mo sáré kiri, tí mo ń wá ibi tí solution problem mi wà. Àṣé mi gangan ni problem ara mi. Ìwọ dẹ̀ ni solution. Mi ò lè sọ tán fún ẹ o. Ìyàwó mi ló jẹ́ nǹkan tó gbà yìí. Nǹkan kékeré lélẹ́yìí. Just use it for yourself. Bàbá mọ̀ pé akàtà mi náà ló ti máa ná. Gbogbo nǹkan tó wà máa fi ṣe náà ààrẹ. So it's nothing more will come. It's just a gift.
Thank you so very much.
You're most welcome.
Ó ṣé gan ni.
Abi, it's nothing, it's nothing. It's nothing. I hope you like it.
Ọ̀gá, health yín ló wà more important sí wa ń sìn. Ṣe rí gbogbo nǹkan tó pertain to office, ẹ filẹ̀ fún wa, àwa máa handle ẹ̀. Àbí?
Ẹ wò ká ibi tó jíṣe sọ fún yín. Ẹ̀yin lè mọ ìgbà tẹ́ ti lọ sí hospital nsìn. Ẹ wò, kò lè sí nǹkan méjì tó fà á torí madam ni. Ẹ ṣe gbọ́dọ̀ madam tì kẹ́ tara yín. Ẹ wò,
Ọ̀rọ̀ obìnrin ò ṣe pọ́nlé tó yẹn náà. Tẹ́ bá tiẹ̀ kọ́kọ́ gbé ti madam tí kẹ́ kọ́kọ́ set ara yín kára tí ń kọ́kọ́ yá ná, then we know what to do.
Wo, kí ni nǹkan tí mo gbọ́ nípa ẹ̀ náà? Kí ni nǹkan tí mo gbọ́ nípa ẹ̀ náà? Kí ló lọ sí hospital? For God's sake, kí ló lọ sí hospital? Tó fẹ́ parẹ́ àbí? Ó fẹ́ parẹ́? Ṣé torí ọ̀rọ̀ obìnrin fẹ́ parẹ́ báyìí? Wo bí sórí mo dúpẹ́ tó lọ. Ó try o. Ah, expect kò tiẹ̀ máa dídá yìí. Tó bá jẹ́ pé mi náà bá jẹ́ obìnrin tó lọ́ bá ṣẹlẹ̀ máa tó mọ̀ bàtí máa lọ. You see, má jẹ́ kóbìnrin fún ẹ ní problem. Má parẹ́ torí ọ̀rọ̀ obìnrin. Let me tell you something. Tí o bá bàbá ìkú, tí o bá fi ìrònú parẹ́, tí n bá débi òkú ẹ kòkòrò náà máa lè ní ilé bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ìgbà yẹn ló máa tó mọ orí ètò mo jẹ́. For what? Wo bí, wo bí, wo bí, àwọn kan ló ń dáná. Àwọn tó dẹ̀ ń dáná yóò kú onídìí àrò. Wọ́n fẹ́ káwọn olórí àtàláàánú kó sagbọ́n ẹni. Àwọn adé dúró àní kúrò. Àní kúrò. Yes, tálẹ̀ yìí, kí ló fẹ́?
Ẹ láti ọ́fíìsì ọ̀dọ̀ wọn náà ni sir. A ní ká yọjú sí wọn ni sir.
Ẹni kan yọjú sí. Ok. Ẹ̀ kọ́nà kan. Staff wọn náà. Wo bí àwọn staff náà fẹ́ yọjú sí ẹ. Ṣé kó dúró àbíkó sì máa lọ? Ṣe ẹ̀rí kókó sórí? Ah, ìtumọ̀ ẹni pé máa lọ.
But sir.
Kò rí sórí ẹ̀ ò dàrú ṣá. Sórí ẹ̀ ò dàrú.
Daddy, ó sì náà document kan tó yẹ kó fún wa.
Àwọn dọ́gbọ́n ẹ̀ kì í lè fọmọ́ ọmọ ìlórí náà. Àwọn dọ́gbọ́n ti dàrú dàrú orí ti dàrú ẹ̀yẹ wèrè. Ẹ̀yẹ ṣe wo bí, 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 wo bí. Kò sáyé ìranù mọ́ báyìí. Kò sí àyè ìranù mọ́ báyìí. Máa pe gàrí kó ti géètì ẹ pa. Tẹ́lifọ̀dì bá fẹ́ wọlé, á pè mí. Tẹ́lifọ̀dì bá fẹ́ jáde, á pè mí. Kò sáyé ọ̀sùtù. Ó bọ̀ wà dé wà òkè. Èmi mo sọ wọ́n yú bí òkè. Gani! Gani! Ìyá ti ṣe ní lọ báyìí. Bóyá máa sáàkì yẹn lórí tí màá máa ti géètì fúnra mi. Gani yẹn ó má dìbí. Gani!
Banji, stop ẹ o gẹ́ta rẹ. Ah, mo ní mo busy, o ní busy ṣe kí ni? Ah, mo wà nílé, mo busy. Ah, ṣé busy tún ní ọ̀rọ̀ míì tí wọ́n fi ń wé ni? Wo a máa ríra létí ó lè jọ là pàápàá. Ọ̀gbẹ́ni yé, kí ló fẹ́ mọ̀? Banji, later, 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 I sorry, later, please. Hello, honey. Hello there. Kí ló dé?
Astagfirullah, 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 inna Allaha ghafurur rahim. La ilaha illallah, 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 Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam.
Ọlọ́run kẹ́yìn, Ọlọ́run kẹ́yìn. Ẹ̀wọ̀ ẹ̀yìn mọ̀ lọ́ntì ẹ̀ fáwọn ibi ẹ kò bá ní sọ fáwọn àwọn wọlé. Ìyá wa, ẹlẹ́, Ọlọ́run kẹ́yìn. Bàbá, ojú ò ní tì í, Ọlọ́run ó kẹ́yìn. Ẹ má rọra ń bẹ̀ wọn, ẹ má rọra ń bẹ̀ wọn, ẹ má rọra. Ẹlẹ́, ẹ alájà, ẹlẹ́, ẹ má rọra. Ẹ Ọlọ́run, ẹlẹ́, ẹ wọn ò gbádùn, wọn ò gbádùn, wọn ò gbádùn. Mo fi kàbà búra, wọn ò gbádùn.
Àmì o, àmì o.
Àmọ́ o, kí á lù àwa kó má bàa já sásán. Ẹ wo, wọ́n fi hàn wá ájíà ìkọjá àyè pọ̀ fún wọn, wọ́n ti kọjá àyè tó pọ̀. Wọ́n fi hàn wá, wọ́n náà ti kọjá àyè. Bẹ́ẹ̀ ni, àfi kí wọ́n túbà, àfi kí wọ́n túbà o, kí wọ́n túbà lọ́dọ̀ ẹni tí wọ́n ṣẹ̀ sí. Tí wọ́n bá túbà lọ́dọ̀ ẹni náà, gbogbo etí ara wa asán ni ọ̀bọ̀ sí.
Ah, Ọlọ́run jẹ́.
Àfi kí wọ́n túbà.
Ẹ jọ̀ọ́ àfa, ẹ wò ó, Ọlọ́run dá yín dá bùkátà yẹn, ṣàánú mi. Èyí náà lẹni ó ṣe yẹn tó ṣẹ̀ báyìí sin àmọ́. Ẹ àfa ìgbà mi ṣàbá mi ṣàdúrà kárẹ̀ tí ẹ̀yà kó gbádùn, tó bá gbádùn á lè sọ ẹni tó bá ṣẹ̀.
Ajá alájà lọ́wọ́ kẹ́yìn.
Mo ń gbọ́ yín sà.
Ṣé yí ọ̀rọ̀ yìí ó yí ájìyà dáadáa? Bẹ́ẹ̀ ni àwọn ló yé dáadáa. Ẹ wò ọkọ àárọ̀ wọn, bẹ́ẹ̀ ni aláàárọ̀ wọn gan-an, bẹ́ẹ̀ ni òun ni kí wọ́n lọ bẹ̀. Tí wọ́n bá ti bẹ̀, tó bá ti dáríjì wọn, mo fi kàáfà búra, wọn ò lálàáfíà, wọn gbádùn, wọn gbádùn.
Ẹ wo mìíràn báyìí.
Àfi kí wọ́n má bẹ̀ wọn, àfi kí wọ́n má bẹ̀
Rètérètè, orí rètérètè, ó ń dán lójú bíi jígí, dán lójú bíi jígí.
alájà.
Ojú tó rí kò ní lè lọ, etí tó gbóhùn rẹ̀ ara rẹ̀ á yá gágá.
Ẹ gbọ́n tí mo wí.
Àmọ́ tí mo ní
O kì í ṣe o ní rí dààmú lágbára ojú òní.
ó dára lójú àmọ́ gbogbo inú rẹ̀ kìkì ẹ̀gbin ni. Ìmúnika gan ni kò jẹ́ ká gbóòórùn àṣebí.
Ẹ máa rárá bẹ̀ yẹn, ẹ máa rárá.
Ojú la rí, a ò
Dáàdì wa, ẹ ra sà.
Kò ní yẹ yín.
mẹ́ni gbèrò ká lè ṣe rere.
Èmi dáàdì yín, èmi dáàdì yín. Orí yín dàrú. Tí ò bá jẹ́ pé òun tó jẹ́ onísùúrù ní tó yẹ kẹ́yìn tiẹ̀ sọ pé ẹ fẹ́ wọnú fẹ́ǹsì inú lẹ́yìn, pé ẹ fẹ́ gba géètì yẹn wọlé, dẹ́kun pé ẹ fẹ́ máa bá a sọ̀rọ̀ bí.
Láàrin gbangba òde,
Ẹ́
a tún máa wíjọ́.
anyway, mo ti gbọ́, mo ti gbọ́ tiẹ̀, mo ti gbọ́, mo ti gbọ́ tiẹ̀, mo ti gbọ́ tiẹ̀.
Mo dúpẹ́, mo dúpẹ́. Kí ló ṣe ẹ́ báyìí?
Ó sì kìnnì.
Ṣé kò ní yẹ yín ni? Ṣé ẹ̀yin ló bá sọ̀rọ̀ ni? Ṣé ẹ̀yin mo dúpẹ́? Máa gbá mú báyìí lójú lé ni, máa gbá yín lójú.
Ẹ má bínú sà.
Ọ̀dà.
Fọlárìn, jọ̀ọ́ mo fẹ́ bẹ̀ ẹlẹ́dàá ẹ̀ pé kó dáríjì mi. Àmọ́ kò ń ṣẹ́jú èmi náà.
Yeah. Thank you. Thank you so much. Ìyàwó mi ní ó ní luck gan.
I'm happy to see her.
Ah. Welcome there. Yeah. Ibo ló wá wá ń sìn? Ṣé bẹ́ẹ̀ náà ló ìwà?
Bẹ́ẹ̀ni sá.
Ó rí i pé company yẹn ló ìwà.
Bẹ́ẹ̀ni sá.
Ah, wàá ti jẹ́wọ́ gan o. Àwọn tó fẹ́ ṣẹ̀gùn jẹ lóríṣiríṣi.
Owó kẹ̀. Ah. Ẹ káàsán máa.
How are you there? Ẹ káàbọ̀ mà.
Ẹ kọ́ ṣe ìdààmú jáde, ó lẹ ti wá. Kálẹ̀ bẹ̀rẹ̀.
Hello there, mo dúpẹ́.
Ẹ kí ni?
Ó rántí ọjọ́ tí mo sọ fún ẹ bí 2 years ago tí mo ní mo fẹ́ gba contract kan ní BF. Lára àwọn staff wọn ní BF ní.
Kí ló kọ́ mi pẹ̀lú gbogbo yẹn? Ń gbọ́, ìwọ náà wọ́n gbé ẹ̀bọ̀ nílé ọkọ lọ́kọ, ó ti ẹ̀wẹ̀ yìí wò, ó dẹ̀ ń bọ̀ ní bíbá. Ok, torí pé oníwájú olẹ́yìn, olùgbò ìwà Chelsea lèmi, àbí o fẹ́ fi gbogbo wájú ọ̀rẹ́ fi di lẹ́nu.
Ah, rárá máa o.
Mo dúpẹ́.
Kí ni? Jọjọjọjọ o, mi ò bẹ sọ̀rọ̀ o. Wọ́n gbogbo eléyìí ò ṣe o, èmi mo lọ́kọ mi, kò ní sọ́jọ́ lè gbọ́kọ lọ́wọ́ mi. Ṣó ti gbọ́, níjọ́ tí bá tún rí ẹbí báyìí, tí bá bù ẹ̀, wọ́n ìbùtí ńlá kọlù ẹni. Ìta kọ́kọ́ ṣe lọ. Ìta! Ó ní oṣù mẹ́ta kọ́kọ́ ẹ̀ rí, ó ní ìsọjọ́ ní sẹ́yìn, olórí ibú, Olúwa gbọ́kọ mi àbí? Bábọ̀! Wọ́n eléyìí, come to stay ní o, ọkọ̀ tèmi lẹ́yìn ọ̀sẹ̀.
Mo dúpẹ́. Why you doing all this for us?
Olóyè láyà, o tún gbé ẹ̀bùn wọn ká mi mọ́lé, àbí?
Gbé wá sílé báwo? So o ti ẹ̀ respect fact pé mo sọ fún ẹ wípé lára àwọn tí wọ́n fún mi ṣẹ́rí ni.
Ẹ̀ iṣẹ́ wo? Wo má gbé yẹn rárá, gbé respect sílẹ̀, gbé sílẹ̀ mi fẹ́ gbọ́. Ok, so ìmùlẹ̀ tí a jọ ṣe kò ju ẹ́ lójú.
So títẹ́ ẹ lọ́rùn tèmi náà tẹ́ ẹ lọ́rùn kò ju ẹ lójú àbí?
O sì bọ́ síta, o sì lọ yọ, àbó tí lọ já, o ò lè rí já, irọ́ ló pa.
A ò lẹ́bi.
A máa jọ kú pọ̀ ni, o ò lè já.
Ṣebí torí ó gbélé tí mo gbà lọ́wọ́ ẹ̀ àbí? O ò lẹ́bi.
Ó ti gbélé yìí náà. Wàá rí mi wò bí ìràn.
No problem. Gbogbo nǹkan tó bá ti wọ̀ ẹ́ ni kó máa ṣe. Ṣó ti yẹ ẹ́ sìn? Tó bá yẹ ẹ, wàá lé gbogbo èèyàn lára èèyàn. Ọlọ́run má jẹ́ kó lé olóore kúrò lára èèyàn báyìí. Kí ni túmọ̀ eléyìí?
Ẹ wo bàbá, kò yí padà o. Láti wàtá ti ṣe ìmùlẹ̀ tá a ṣe, ńṣe ló tún lé sí ni. Kàkà kúrò lára ewé àgbọn, ṣe ló tún lé sí ni. Mi ò rí rẹ̀ rí o. Kò tiẹ̀ yé mi rárá ni bàbá.
Èmi lọ fi àṣẹ sí báyìí.
Ṣé wàá rí bí mi ṣe wà yìí? Mo fẹ́ kẹ́ bá mi gbé nǹkan lé lọ́wọ́ tó máa fi jókòó jẹ́. Bẹ́ẹ̀ ni, ẹ bá mi dá jókòó.
Kókó èmi àti ẹnìkan, gbogbo àwọn wèrè tó ń kó kiri títì kọ́ máa rí mọ́, èmi nìkan ní kájọ máa wojú ara wa. Mi ò mind, màá máa feed nǹkan mi fúnra mi.
Ẹ ká dáa jókòó àbí ká pa á?
Bẹ́ẹ̀ni. Pa bí sí báwo? Mo ní mo fẹ́ máa ríyàn, mo fẹ́ kó jẹ́ ti tèmi nìkan ẹni kẹ́ pa. Ẹ̀dá yóò kó kí n máa rí nǹkan mi ni.
Ẹ̀yin bàbá jẹ́ ti ká dáa jókòó, ó kú mọ̀ kó gírí lèmi. Béèyàn bá ṣẹ́ mi, wọ́n bàjà, wọ́n dìjà lù. Èmi ewúrẹ́ lára tí ń jẹ lẹ́sẹ̀ gbàgede, àgùnà lára tí ń jẹ lẹ́sẹ̀ yẹ̀wò, èmi òkúta mẹ́ta ilé ìlara. Wò mí wò, ṣé ẹ̀ tí ì bá ìjà yín débi wípé kì í jẹun lé?
Jà, èmi àti Fọlárin jà. Fọlárin ò ní ròònù, kò dẹ̀ kí n fi oúnjẹ báyọ̀ jà. Bí n bu láti àárọ̀ títí dalẹ́ báyìí, kí n gbóúnjẹ síwájú àtúnhàn ni.
Ọ̀tàn ọ̀tàn, ohun tí wọ́n ó ṣe fún un nísìn, wọ́n fún wọn ní nǹkan kan, ọ́fíìsì inú oúnjẹ. Wò mí wò, fúnra ara rẹ̀ ni ó ti mọ ọmọ ní pé nǹkan kan sì ń nú àgọ́ ara. Ọ̀rọ̀ ìjókòó tó fẹ́ jókòó kò ní pẹ́, kò ní jìnnà, ìwọ gan ò rí tí ó jókòó. Bẹ́ẹ̀ ni.
Bàbá, ṣé nǹkan kan ò ní ṣe o?
Kò sí ohun tí ó ṣe.
Kò ṣáà ti jókòó.
Kò sí ohun tí ó ṣe.
Òye náà dà.
Nígbà wo ti ní àmọ́ pa, kò sí ohun tí ó ṣe.
Ó yá bàbá, ní kíákíá kíákíá.
Ń bọ̀ wá.
Ẹ̀yin òye bọ̀ wá ni. Tí ẹ máa sì wá bí ẹ̀ ń bọ̀ wá, ẹ̀ ń bọ̀ wá. Tàbá wá wí tán sìn, ẹ̀ ní ògiri ni tí nǹkan bá ṣe yín ẹ̀ sọ̀rọ̀. Ẹ wo bàbá, ẹ wo bẹ̀yẹn kẹ́ mú nǹkan fẹ́mi jàre.
Gbogbo nǹkan ló létò. Èyí ọba wa yìí, ọlá àbọ̀ ti jẹ́ náà ni. Gbogbo ohun tí mò ń ṣe ó yé mi. Ọgbọ́n mi. Ń bọ̀.
So máa fún ẹ̀yin méjèèjì, ìwọ lọ develop ẹ̀ lọ́dọ̀ tiẹ̀, ìwọ náà ṣe lọ́dọ̀ tiẹ̀, kẹ́lẹ́ padà bá mi, máa lè wo nǹkan tí ẹ ṣe síbẹ̀. Ok.
Ọ̀gá, kí ló ṣe? Ọ̀gá, ẹ take it easy.
Ẹsẹ̀ tí mo sọ pé ó dé.
Sorry.
Don't touch it! Don't touch it! Don't touch it!
Uncle sir.
Ah! Ah!
Ìmúnika gbọ́nà kò jẹ́ ká gbóòórùn àṣebí.
Ọ̀gá,
Ojú ńlá rí ẹgbẹ́ nígbèrò tó ṣe rere.
wọ́n dúpẹ́, wọ́n ṣe tó tó báyìí. Ọdún tún tì mí, abájọ tó ń sọ̀rọ̀ sí mi lára.
Ṣe ilé ayé yìí, ṣe ilé ayé yìí, ṣe ilé ayé yìí,
Adẹ fojú àṣebí hàn.
Sáà mi náà ni.
ṣe ilé sọ̀sọ̀sọ̀dà sọ́dà.
Láàrin ọ̀tá òde o, adẹ
Ẹ máa lọ, ẹ sábà lọ, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ,
Láti ẹni sùúrù
wọ́n tún máa wí jọ.
ẹ sábà lọ.
láti ẹ̀ka gidi báyìí.
Orí rètè rètè, orí rètè rètè, bí jígí,
Kí ló tún ṣẹlẹ̀? Ó tún kù.
Ah, ó tún kù, ó tún kù.
bí jígí, ojú tó rí kò ní lè lọ, etí tó gbóhùn rẹ̀ ara rẹ̀.
Nígbà tí mi ò rí ọgbọ́n tí mo fi lè kúrò lọ́dọ̀ ẹ̀, bí mo tún ṣe dọ́gbọ́n sí nìyẹn.
Oh, sister, ẹ káàsán.
Báwo ni? Ṣó wàá pa?
Mo wà okay.
Owó ṣé tí mo pè é tí o dá mi lóhùn. Iṣẹ́ tí mo fẹ́ gbé fún ẹ yìí, iṣẹ́ tó ṣe kókó sí ìgbésí ayé mi ni. Mo fẹ́ kó bá mi seduce ọkọ mi, kó dẹ̀ fọ́ fún. Gbogbo nǹkan tí o bá ní ni kí o fi bá mi ṣe. Mo dẹ̀ fẹ́ kó ṣe ní kíákíá. Mo fẹ́ gbá mú báyìí kí n tó lè sọ̀rọ̀ nítorí mo fẹ́ fi sílẹ̀. Tí n bá dédé filẹ̀ tí mi ò ní any reason, àwọn èèyàn máa sọ̀rọ̀ wá ní ṣé ìgbà tó wà ní condition tó wà yìí ló yẹ kí n fi sílẹ̀. So mo fẹ́ kó bá mi ṣe lè kí n rí nǹkan kan gbá mú tí màá fi filẹ̀.
Sister, ẹ ti bá mi sọ́nà, àmọ́ mi ò tí mọ̀ bí màá ṣe ṣe.
Ah ah, ṣé bóbìnrin ni wọ? Gbogbo nǹkan tó lòun ṣẹ̀dá fún ẹni kò fi bá mi ṣe. Kí n lè rí mú dáadáa, ẹnu ò dẹ̀ ṣe. O máa ní ìdí nǹkan láti fi ra nǹkan, láti fi rìn gbogbo ẹ̀. Ìyẹn náà mo ti ṣètò ẹ̀ sílẹ̀. Gbà. Kò fi ra nǹkan tó bá ní láti fi ṣe.
Mo ti understand. Kò sí wàhálà.
O ṣe bí o ṣe máa rìn, tí ibi tó máa wà, bó ṣe máa pè é, èmi á jẹ́ kí o mọ gbogbo ẹ̀.
Kò sí problem, ẹ kí n máa lọ.
Ó dáa. Take care.
Yeah! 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 Yeah!
Mo dúpẹ́ tí o bá yẹ pé èmi mo bí ẹni ṣe ló yẹ kí n lù ẹ́ pa. Àmọ́ mi níṣẹ́ kankan fún ẹ̀wò dádì èyí ni máa bẹ̀.
Kò ní yẹ yín màmá.
Mi ò lè ṣàmì èpè tẹ́ iṣẹ́ yìí pọ̀ ní.
Ah! Sùúrù la máa ṣe lórí wíṣíà. Sùúrù la máa ṣe. Ah, ó máa ṣe o. Ó máa ṣe o. Bí ìyá bá ṣe rí lọ́mọ ẹ̀ ṣe máa rí. Bí ìyá bá ṣe rí lọ́mọ ẹ̀ ṣe máa rí. Look at you. Beautiful face, dirty inside. Tìmùtìmù lẹ́yìn méjèèjì. Ẹ kẹ́gbẹ̀dà sínú, ẹ wá aṣojú rẹ̀ kété bí ilé ọba. Téèyàn bá pàdé yín sìn, ẹ ṣe é fowó rà. Àṣẹ bastard nìyí. Àṣẹ nẹ́nẹ́ títì nìyí.
Tìmùtìmù original ni ẹ kàn fáìn lójú ni ẹ dá nínú rárá.
Irọ́, ẹ ṣàánú mi ni.
Má gbọ́ obìnrin lójú, má gún ẹ̀gọ́.
Ẹ ìgò. Ẹ wò dájú mi, ẹ má gúngbó, ẹ ṣí gúnbẹ̀gúnbẹ̀.
Ok, ẹ gùn ṣé ẹni mo yẹ wá yìí, bàbá mad person ni mi, mad. Ẹ máa wá lọ jẹ́jẹ́ kí n tó lù sẹ́ńpà mi. Ẹ wọ́n yọ wá kí wọlé. Ẹ máa lọ. Gani jọ bá mi mú àdá security wá.
Ẹ ọ̀nà security, daddy, ẹ má ṣe báyìí. Ẹ̀yin náà jẹ́rìí ọmọ yẹn, ẹjọ́ daddy, daddy, ẹ wọ.
Ìgbà mú yẹn ni o. Ìgbà sí àbúrò.
Ẹ wọ́n máa tẹ̀mí máa wọ́n dúpẹ́ jọ rí.
Wọ́n sì wà wọ́n sì wà bẹ́ẹ̀ máa mú bọ̀.
Ẹ hó ìhó ayọ̀ sí Olúwa, ẹ̀yin ilẹ̀ gbogbo. Ẹ fi ayọ̀ sí Olúwa.
My dear.
How are you, baby? Oh, sorry, sorry. Ah! Where are you going?
Mo lọ sí antenatal ni.
Ṣé dandan ni kò lọ lé ní?
Ah, my dear, dandan ni. Ìṣòro ìṣọwọ́ tí Táyé fi ń dà mí láàmú, ó ti pọ̀ jù. Ó tètè yá bá sọ̀rọ̀. Kó sọ fún kó má dà mí láàmú mọ́.
Ìgbọ́, Táyé, má dààmú mi láàmú mọ́ o. Ó ṣàrí bí Kẹ́hìndé ṣe gẹ́ǹtù, bẹ́ẹ̀ ni kí wọ́n náà ṣe ọ̀rọ̀ àyà wa. Ṣàtìbá wọn wí.
Ẹ ti try. Ṣó ti gbọ́n sí i?
Máa mísẹ̀.
Mi máa miss ẹ jù.
Má pẹ́ kó tó dé jọ.
No, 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 mi ní pẹ́.
Okay then.
All right there. Take care of yourself.
Thank you. Ah, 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 ah. Ṣé o dẹ̀rọ pé wàá lọ báyìí?
Of course, I will try.
Sorry there.
All right. Yeah, take care.
Okay then.
Bye.
Pẹ̀lẹ́ dear. Ah, Olúwa ṣeun. Kí ẹ̀yin kí ó mọ̀ pé Olúwa òun ni Ọlọ́run. Òun ni ó dá wa, kì í ṣe àwa tìkára wa. Àwa ni ènìyàn rẹ̀ àti àgùntàn pápá rẹ̀. Ẹ lọ sí ẹnu ọ̀nà rẹ̀ tí ẹ̀yin tí ọpẹ́, àti sí àgbàlá rẹ̀ tí ẹ̀yin tí ìyìn. Ẹ máa dúpẹ́ fún, kí ẹ sì máa fi ìbùkún fún orúkọ Olúwa. Olúwa ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Thank you, God.
Orí rètè rètè, orí rètè rètè, ó ń dán lójú bíi jígí, dán lójú bíi jígí. Ojú tó rí kò ní lè lọ, etí tó gbóhùn rẹ̀ ara rẹ̀ á yá gágá. Àmọ́ tìmù tìmù ni ó dára lójú, àmọ́ gbogbo inú rẹ̀ kìkì ẹ̀gbin. Ìmúnika gan ni kò jẹ́ ká gbóòórùn àṣebí. Ojú ńlá rí, a ò mẹ́ni gbèrò ká dẹ̀ ṣe rere.